Right here.
Ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ́ni fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí gbé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́, tún padà wá dẹni à ń fọwọ́ tì sẹ́yìn o. Yorùbá yóyóyó bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n sókè, wọ́n tún bá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì máa burú títí kó bógún ọdún lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ àtàn o. Ẹ jẹ́ ká kó Olódùmarè, ká kọ́ balùwàyè, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn láláì fi ilẹ̀ mọ̀ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí. Alákòókà ó tẹ́rìírí kábì.
Ilẹ̀.
Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọba dárúpalẹ̀ ayé.
Ilẹ̀ dákun gbà wá o,
Èmi ti ka ìkà lẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlè. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò máa ṣe gbàmù lọ́wọ́ ayé.
Dákun gbà wá o, ilẹ̀ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò
Pèrègede o, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe o.
Towó tọmọ ní
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre ká sì máa
rere jẹ́ o, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Hello, orúkọ tèmi a máa jẹ́ Olúgbẹ̀dù. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ètò yìí nìyí, mo wá fún yín ní update and update lórí gbogbo ṣe ń lọ lórí owó, lórí ọmọ wa D7 tí wọ́n kó tó wà ní ọwọ́ ìjọba mùjẹ̀mùjẹ̀ ní Èkó, àti láti kọ́kọ́ congratulate bàbá wa Professor Akintoye pé happy birthday sir o. Àwa kí yín o, a kí yín happy birthday. Kò sí nǹkan tá a fẹ́ ju pé ká júbà yín lọ. Àwọn yìí ni bàbá tẹ̀ ń lead wa, àwọn làwa ń tẹ̀lé, àwọn ni àwa ń tẹ̀lé, àwọn ni bàbá wa. Èní yìí ni wọ́n pé 88 years old. Mo dẹ̀ máa fi moment kí wọn happy birthday. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe jù yẹn lọ kí n celebrate wọn, torí ńgbà tó yẹ ká celebrate wọn ní, this is the time láti celebrate àwọn tó yẹ ká celebrate, torí bàbá wa ni wá. Àwọn ló ń kọ́ wa, ló ń kọ́ wa mọ̀nà, àwọn ló ń kọ́ wa lọ síbi tó yẹ kó lọ. Àwọn olùdarí wa, olùdarí wa, àwọn ni bàbá wa tá a gbọ́dọ̀ fojú wọn wélẹ̀. Ká kí wọn happy birthday. Wọ́n á fi àsìkò yìí kí wọn ní happy birthday. Mo fi àsìkò yìí kí wọn happy birthday. Bàbá wa, happy birthday o. Ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ o, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀, á ṣe púpọ̀ ẹ̀ o. Èmi Olúgbẹ̀dù, mo fi àsìkò yìí kí yín happy birthday. Kò sí nǹkan mo fẹ́ sọ ju ẹ lọ. Nígbà tẹ́ bá wà láyé láyé ká celebrate yín. This is the time tí ẹ ká sọ̀rọ̀ pa yín. At least nílé ayé ti tèmi tí má sì ń dárúkọ pé ẹni àkọ́kọ́ tí mi ò gbọ́dọ̀ fi ṣeré láyé yìí, òun ni Lateef Jákàndé, toró fún mi ní iléèwé ọ̀fẹ́, ó fún mi free education. Ẹnì kejì tó ń tọ́nà sí bí mo ṣe ń lọ, tí mo rí pé òótọ́ ọ̀rọ̀ ló sọ jáde, òun ni bàbá Bánjí Akíntóyè. Yìí ní wọ́n pé tí ẹsẹ̀ bàbá, mo kí yín o, happy birthday o. Kọ́lọ́n bá mi lọ́ra ẹ̀mí yín o, kọ́lọ́n yín fún yín ní long life o. Ìgbà tá a máa gba orílẹ̀-èdè Yorùbá ẹ̀, Lead wa, torí ẹ̀yin ni bàbá tí mi ò rírú ẹ̀ rí. Ẹ̀yin ni bàbá tó yẹ pé bí màá bí mọ́mì mi lẹ ṣe rí. Mi mọ̀ gbà tí màá mi bá fẹ́ bọ́ síbi lẹ́nu sí i tí mi ò pè wọ́n lójú ayé mi. Bí mọ́mì mi lẹ ṣe rí. Tó bá bú yín, ẹ máa gbàdúrà fún àwọn tó ń bú yín ni. Ẹ ṣé o, mo dúpẹ́ lórí. Mo rí good example from you. Toríjọ́ tí ẹnìkan tán lẹ́nìkan bú yín, tẹ jáde tẹ ní àṣìbọ́mọ mi ni ẹjọ́ bú mi, tọmọ náà dẹ̀ bọ́ta pé bàbá ẹ má bínú o. Ó ní ẹ má bínú o, tóun ò bá bú bàbá òun, bàbá wo lòun fẹ́ bú? Ìgbà yẹn mo fi mọ̀ pé ah bàbá nǹkan ìṣẹ̀lẹ̀ iṣẹ́. Ìgbà yẹn mo mọ̀ pé ah irú bàbá bíi tí là ní, pé irú bàbá tí ilé ẹ̀ka rí. Oh God. Irú bàbá tí ilé ẹ̀ka rí. I could put it on TV for me. Jesus Christ. Irú pé bàbá tí ilé ẹ̀ka rí, bàbá mo júbà yín o, mo kí yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo kí yín o, mo kí yín o, mo kí yín o, mo kí yín o. Àníwá yín tí o, àwa ọmọ yín náà, ẹ̀níwá wa náà tí o. Níjọ́ tí a máa gbórílẹ̀-èdè Yorùbá, ẹ máa wà ńbẹ̀, ìlú wa máa dùn, tá a máa jọba ṣe yẹ̀yẹ́ lórí gbogbo ojú òkúta ti ṣe. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo yìn yín o, ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo yìn yín o, mo dúpẹ́ o, ká dúpẹ́ lọ́wọ́ yín o. Oh God. I need to see what I'm doing. Jesus Christ. Ẹ mo dúpẹ́ o, ẹ ṣé o bàbá, ẹ ṣé o, ọmọ yín, ọmọ Oòduà, ẹ ṣé àwọn bàbá ṣe máa ń ṣe, wọn àlè ṣe kó máa hùwà wọn. Ẹ ṣé gan, mo dúpẹ́ o bàbá, happy birthday to you sir, ẹ ṣé o. Ẹ jẹ́ á continue pẹ̀lú ètò wa lénìí. Ẹ jẹ́ ká wá fúnra wa ní àmọ̀ràn, ká bára wa sọ̀rọ̀ lórí D10. Àwọn D10 tí wọ́n mú ní Èkó. D10. Hey, ìyá mi Onítìrí. Ìyá mi Onítìrí àti ẹ̀wọ̀n mẹ́wàá wọn. Ẹ̀yin, mo fẹ́ anyway, àwọn engineer wa, ẹ má bínú. Bàbá ń sọ̀rọ̀ àwọn D10, mo fẹ́ sọ̀rọ̀ lé wọn lórí. A kó ipa, à ń ṣe wọn bàtà lè ṣe, but àwọn kan wà láàárín wa tẹ́ pé ọ̀rọ̀ wọn ò yé àwa fúnra wa. Ọ̀rọ̀ wọn ò yé àwa fúnra wa. Tẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe ṣe ló ń fẹnu bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n ń fẹnu bà gbogbo ẹ̀ jẹ́. Ìdí ni pé àwọn kan wọ́n jáde, wọ́n sọ nǹkan tó yẹ kán sọ. Wọ́n sọ wọn ọ̀rọ̀ tó yẹ kán sọ fún àwọn tó ń ràn wá ní ọwọ́. Lórí àwọn tó ń ràn wá lọ́wọ́, tó ń help wa láti gbé ipa bá ṣe máa gba àwọn ọmọ ọlọ́mọ síta. Ìbànújẹ́ ọkàn gbáà òun ló jẹ́ pé àwọn mẹ́wẹ̀ẹ̀wá wọ́n sì wà nù bẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá Nation. Àwọn kan ní kí n má sọ pé ọmọ Yorùbá Nation, ọmọ Yorùbá Nation torí Yorùbá ni wọ́n. Onítìrí lọ́dẹ̀ tẹ̀lé lọ. Wọ́n wà níbẹ̀ tí wọ́n ń ṣe, tó wà nínú ibẹ̀ bọ́ ń ṣe bó ṣe, tí gọ́ọ̀mẹ̀ntì orílẹ̀-èdè ń ṣe bó ṣe wù wọ́n. Àwọn kan wá lọ sọ fún àwọn ọlọ́pàá pé àwọn kan gbà, wọ́n ti fún wọn ní owó. Òun ló ń bí àwọn ọlọ́pàá nú pé ẹ ò fún wọn ní nǹkan kan, ẹ dẹ̀ tún purọ́ mọ́ wọn. Kẹ́ máa wo ibi tí àwọn èèyàn burú sí. Ṣé ẹ ò fẹ́ ká gba àwọn ọmọ yẹn jáde ni? Àbí kí ni game tẹ́ ń play níbẹ̀? Ó yẹ kí n béèrè lọ́wọ́ ọmọ Yorùbá o.
Ṣé ẹ ò fẹ́ ká gbà wọ́n jáde? Ṣé ẹ ò fẹ́ kọ́ wà níbẹ̀ for life ni? Òun ni òye mi. Nítorí ọ̀rá bí ẹ wà ń bẹ̀ ń sìn. Ó yẹ kán lọ sí court last week. Ara yín ó jáde, ó ní wọ́n fún àwọn ọlọ́pàá lówó. Àwọn ọlọ́pàá dẹ̀ ń bínú pé ta ló gbé owó wá táwọn ò rí owó. Harass wọn fún anybody ní owó. A dẹ̀ ń ṣe gbogbo ọ̀nà bó ṣe máa jáde ń bẹ̀. Ẹ̀yin kan tún jáde, ẹ tún ṣe voice note pé Ìgbòho ló lọ tì wọ́n mọ́bẹ̀, pé ohun tó tì wọ́n mọ́bẹ̀ náà ni kó lọ gbà wọ́n. Ṣé bó ṣe ká máa ṣe fúnra wa nílé? Ṣé bó ṣe ká máa ṣe fúnra wa nílé? Ṣé bó yẹ ká máa ṣe fúnra wa nílé? Ẹ̀yin lẹ́ni kọ́ ọmọ lọ occupy, wọ́n gbé búrẹ́dì lọ, wọ́n sọ fún mi kọ́ máa lọ, wọn ò dá wa lóhùn, wọ́n lọ occupy, wọ́n mú wọn sílẹ̀ ń bẹ̀, wọ́n mú wọn sílẹ̀ ń bẹ̀. Ẹ lọ gbà wọ́n jáde lẹ́yìn àwa bẹ̀ sí ń para, ẹ wá tún wá ń purọ́. Kò dá báyìí o. Mi ò sí lára àwọn tó ní kó jáde o, but kò dáa. Ìwà ìbàjẹ́ gbáà ni, ìwà ìbàjẹ́ gbáà ni. Can you imagine? Àwọn ọmọ tó ti wà ń bẹ̀ ń sìn, wọ́n ti lọ láti tó 20 èyí ló máa pọ́sẹ̀ 2 tó ti tì wọ́n mọ́bẹ̀. Ẹ ò sọ anything nípa wọn, ẹ continue pẹ̀lú life yín. Iṣẹ́ ìkéde tí wàá dákẹ́ ká máa bá ṣe máa gbà wọ́n jáde secretly. Ẹ tún wá sọ pé ẹ lọ fún ọkọ ti fọlọ́pàá ní owó. Àwọn ọmọ Yorùbá a ní problem o. Àwọn ọmọ Yorùbá a ní problem, a ní big problem. Torí tí mania ní problem ń dì sí fara wa ni. A ní problem. Nítorí tá a bá ní problem ni, a ò ní jáde láti lọ sọ pé a fún àwọn tá a fún ní owó, àwọn tá a fún ní nǹkan kan, a ní jáde ká sọ pé a fún wọn ní nǹkan. Ṣé bí àwọn ọmọ Yorùbá ṣe fẹ́ máa treat ara wa nílé yìí? Ọmọ Yorùbá, àwa jáde, ẹ kọ́kọ́ jáde, ẹni ẹ Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, ẹni ẹ fún pé òun ló lọ tì wọ́n mọ́bẹ̀. Ẹ ṣe tape jáde lórí yẹn. Ìgbòho rí àgbẹ̀ kó má bínú. Ẹ tún continue, ẹ tún dárúkọ ẹ lórí nǹkan tó yẹ kẹ́ dárúkọ ẹ sí. Ẹ ọmọ Yorùbá, ẹ yẹ ká ṣọ́ra wa o, ká lè mọ bá ṣe máa bára wa lò. Àwọn lọ́yà wọ́n ń fa orí gbórí bọ́n ṣe máa ṣètò kọ́ ọmọ jáde. Ìkànnì yóò fún wọn ní ṣíṣì. Ẹ even though owó transport ẹ mọ́, ẹ wá bẹ̀rẹ̀ sí ń purọ́ kiri. Ṣé irọ́ tẹ̀ ń pa kiri yẹn, ṣé òun ló máa yanjú case tó wà lẹ́yìn? Mo fẹ́ mọ̀ ni o, mo fẹ́ mọ̀, torí a lè wà níbí. Bàbá Akíntóyè inú ẹ̀ ò dùn sí bọ́ ọmọ yẹn ṣe wà ń bẹ́ẹ̀. At least Yorùbá ni wọ́n nà án, ọmọ Yorùbá ni wọ́n. Ó yẹ ká ti wá bá ṣe máa ṣètò, bá ṣe máa jáde. Bó tẹ̀ ẹ́ pa máa fún àwọn ọlọ́pàá ní iye anything tó bá ní kọ́tẹ̀ má béèrè. Ọlọ́pàá ò béèrè owó lọ́wọ́ wa, kakọ̀ dédé gbé owó ká máa fi yán gbogbo wọn lójú ni. Torí etí yóò di nígbà tí wọ́n sọ fún tí àwọn Nnamdi Kanu jáde, àwọn Biafra tó ní àwọn ready láti máa san 2 2 million.
Owó oúnjẹ Kánú Kánú níbi tó wà ní oṣù kọ̀ọ̀kan, pé wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ní fi ṣe oúnjẹ fún wọn kọ̀ọ̀kan fún wọn. Àwọn akọ àwọn ọmọ tí ẹ wá continue life yín, ẹ wá ṣe bí pé nǹkan kan ò ṣẹlẹ̀, ẹ ṣe bí pé nǹkan kan ò ṣẹlẹ̀. Àwọn ọmọ ọlọ́mọdé wà ń bẹ̀. Àwọn yẹn náà, àwọn dẹ̀dẹ̀ ń dídín, àwọn D10. Àwọn D10. Ọlọ́mọ yẹn pé àìmọṣẹ́ kọ́ wọn kó gbé wọn jókòó síbẹ̀ de ẹ̀yìn ìgbà tó bá ṣe gbogbo ìbò tán. Torí tẹ́ ẹ̀ bá mọ̀ ni màá já yín sí i. Tá a bá ti rí wọn gbà next week, ìbò máa bò wọ́n mọ́lẹ̀. Wọ́n á ṣe ìbò tán kọ́lọ́pàá tó lè ráyè títí wọn. Mò ń já yín sí ni o. So gbogbo ẹ̀yin torí ti rí tẹ́ ń go, tẹ́ ń lọ sókè, tẹ́ ń lọ sódò, tẹ́ ń ṣe bíi pé ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe, àsìkò ni yóò láti wá nǹkan tẹ́ máa lọ fún ọlọ́pàá, kí àwọn ọlọ́pàá yẹn lè kó kọ́ lè juwọ́ sílẹ̀, kó jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ lọ. Àsìkò nìyí o, àsìkò òun láwà yìí. Unless tí mo sọ yẹn get as e be ni o, e get as e be ni unless tí mo sọ yẹn, torí àwọn ọmọ yẹn wà níbẹ̀ yẹn ń sìn. Àwọn ọmọ yẹn, Ọlọ́run ló mọ nǹkan tó ń fara gbá, bí wọ́n ṣe ń fi ara ko, Ọlọ́run nìkan ló mọ̀. Mi ò gbàdúrà kí wà ní position wọn o, but ó kù díẹ̀ káàtó o. Dábàá bá ṣe máa gbà wọ́n jáde ní ọ̀sẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ̀jẹ̀ rò pé ti gbàgbé ń pa wọn, wọ́n sì wà ń bẹ̀ o. Àwọn D10 sì wà ní prison o. Wọn kàn tí ì lọ tì wọ́n mọ́ nínú prison gangan, wà ní police station bẹ́ẹ̀ o. Ibi tó wà mí ní dárúkọ ẹ̀ fún yín, torí ẹ̀yin kan sì lẹ́tún máa dìde lẹ́mọ́ dárúkọ pé gbẹ̀dú ṣe gbá yìí kò kàn mí o. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ lórí ètò mi, gbogbo ẹni bá wá tó bá ṣe pé èpè yẹn títí ẹ̀ ní, gbogbo ẹni tó bá wọ program tó bá ṣe pé èpè títí ẹ̀ ní. Ìyá àgbàlagbà kan tó nídìí láti mú ọmọ ẹ̀ kó dẹ̀ mú interview tí mo ṣe, kí ìyá kọ́mọ ẹ̀ túmọ̀ ẹ̀ fún un, kó gbọ́ nǹkan tó ń sọ sínú interview yẹn dáadáa, torí wọ́n dà pé ìyá yẹn wọ́n ń bú àgbàlagbà. Èmi ò ń bú àgbàlagbà, wọ́n dẹ̀ kọ́ mi lé pé kí n má máa bú àgbàlagbà, bọ́tọ̀ wọn àgbàlagbà kan ponú, àwọn àgbàlagbà kan dìdàdà ń dídín ni wọ́n. Èmi ò dẹ̀ ń búyàn pé kí n pèèyàn lólórí burúkú mi ìmọ̀ ṣe, bọ́tọ̀ àwọn àgbàlagbà mi wà tó yẹ pé wọ́n need láti lọ reset orí wọn, wọ́n need láti mú jígà kọ́ jìgì orí wọn, kọ́ kó nǹkan gidi síbẹ̀. Nǹkan tó dẹ̀ ń ṣe àwọn ọmọ Yorùbá ń sìn nìyẹn. Ẹ má wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ẹ wo bí àwọn Fúlàní ṣe ń yí wa ká, tó ń fi wá gbá bọ́ọ̀lù. Wọ́n palẹ̀ mọ́wó lẹ̀ ẹ̀ ló, wọ́n palẹ̀ mọ́wó lẹ̀ kẹ́. Nígbà tí Buhari máa jáde tó kórè ẹ̀dín gbà yẹn, òun àti Tinubu lọ́jọ́ jókòó. Tinubu ló lọ bá, òun náà ló kúkú lọ tọ́jà. Èmi ló kàn tí èmi ló kàn lọ bá, ó ní torí power. Tinubu ti mọ̀ pé ó léwèé tó fi lè ṣe president ìlú yìí, tó fi lè dẹ́nà president ìlú yìí ni pé tó bá lọ bá àwọn Fúlàní, torí nǹkan tó ẹ̀gbọ́n ẹ̀ náà ṣe ní Abíọ́lá, nǹkan tó Ọbásanjọ́ náà ṣe, tó Ọbásanjọ́ ṣe wọlé náà nìyẹn. Ọbásanjọ́ ló kọ́ wọn ní ọ̀nà yẹn, Abíọ́lá ló kọ́ wọn lọ́nà yẹn pé tó bá ti fi ta Haúsá ṣe, o máa ṣáà lead ìlú yìí ni. Abíọ́lá dà gbowó lẹ̀, òun ṣèbóṣù 4 pé ilé ìṣe bẹ̀sẹ̀ náwó àbọ̀dún kan. Abíọ́lá náwó ẹ̀ for almost 10 years, tó ń kówó fún àwọn Fúlàní, tó ń sanwó yunifásitì, tó ń sanwó everything all over Nigeria. Ó ṣe fún more than 5 years, tí màá rántí, tí màá gbàgbé.
Nítorí pé wàá jèrè ọkàn àwọn Fúlàní yìí ló ṣe ṣe gbogbo iṣẹ́ yẹn. Nítorí kó bá rí ìbò àwọn Fúlàní yìí ló ṣe ṣe gbogbo iṣẹ́ yẹn gbà yẹn. Ó dẹ̀ ń ṣe, wọ́n tẹ̀lé. But àwọn kan wà láàrin wọn tó jó lórí wọn, àwọn lọ́ní no at some Yorùbás tẹ̀lé wọ́n gbó fún àwọn ọba Yorùbá kan kọ́lọ́ inú wọn ti kú, kọ́lọ́ má fọ̀rùn kẹ́ wọn. Torí àwọn ọlọ́kọ́ wa sínú àhátà wà nísìn. Torí ẹni bá wà láyé tó bá wùwà tí ò yẹ ká gbàdúrà fún, à á sọ fún pé kò lè lọ sọ́run bíi ti gómìnà Ọ̀yọ́ State yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí nìyẹn ti ń jẹ́ ná tẹ́kíjọ́ tó kú báyìí pè láfi wọn tó fi lọ débi tó dé. Nígbà tó rí pé pọ̀ náà, family ẹ̀ lọ gbé sínú air condition nínú ilé, lọ gbé ibi tó kú ẹ̀sìn, lọ gbé air condition síbẹ̀. Èmi àti ìwọ, a ò dẹ̀ lajú wa káwo báwọn ará bí ṣe ń ṣe wá. Nígbà tí Buhari wá tó lọ gbé, tó tí Tinubu lọ gbé Buhari wá, á sọ fún aníbà Fúlàní ò ṣe wọn ṣe bá lò wọn dòwò pọ̀, wọn gbádùn oníbẹ̀ẹ̀kọ́, ó lóun fẹ́ bá wọn ṣe. Now, ibi tí problem yẹn wà ní ó bá wọn ṣe, wọ́n dà ní ìsinyìí. Ìgbà yẹn ló yẹ kí NADECO àbí OPC ti wò pé Fúlàní ò ń ṣe ni tó yẹ ká bá tó pọ̀. Tinubu ó da àwọn NADECO ẹ̀, ó da gbogbo wọn, wọ́n fi ṣe governor, ó lé ogun wọn dànù. Èrè ń bọ̀ fóun náà. Abẹ́rò pé nǹkan tó ṣe lánàá èyí máa gbàgbé ẹ̀ ni. Ìtàbíọ́lá ṣe lánàá wọn gbàgbé ẹ̀. Àbí ẹ̀ ò rántí ni pé Abíọ́lá wà nínú àwọn tó jẹ́ káwọ́ lọ́wọ́ jẹ́ president ìlú yìí? Nígbà tó lọ sọ fún pé tó bèèrè tí Abíọ́lá tí àwọn bèèrè lọ́wọ́ Awólọ́wọ̀ pé báwo ló ṣe máa rówó ṣe free education, ṣe gbogbo nǹkan fún aráàlú ẹ̀, oníṣègbè owó wà lọ́wọ́ millionaire. Ìbára ẹ̀ lọ́sẹ̀ lọ́ba Abíọ́lá pé wo tí Awólọ́wọ̀ bá di president o, bàbá yìí kò máa ó máa probe ẹ̀. Ara nǹkan tí Awólọ́wọ̀ ṣe di president ìlú yìí nìyẹn, and that's one of the presidents we did not have. Àwọn tó rí inú lọ́kàn, àwọn tó ń bá ti mẹ̀kúnnù ṣe, mí níwọ̀n jẹ́ o, mí níwọ̀n níbàjẹ́ títí wọn, but wọ́n make sure pé bọ́ ṣe ń jẹ, wọ́n ń bá mẹ̀kúnnù, wọ́n jọ ń dò pọ̀, wọ́n jọ ń ṣe pọ̀. Ànígbà ayé Awólọ́wọ̀ ní 1978, 1979, mi ò rántí gbà yẹn. Ẹni bá rántí tí Awólọ́wọ̀ náà wà nínú òṣùpá. Ṣèbí gbogbo wa la jókòó síta lálẹ́ ẹjọ́ yẹn tá à ń wá Awólọ́wọ̀ nínú òṣùpá kan tó di second election àbí ìbò 1979 ni, tí gbogbo wa jókòó síbẹ̀ ta ni áwò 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 áwò. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ gbà yẹn, tá à ń sọ pé áwò áwò, tá à ń wáwò kiri ní òṣùpá, ibi tó gba èdè ní South West. But ọmọ Abíọ́lá ni òjò jẹ́ president ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Àwọn Fúlàní fúnra wọn lọ fa Ọbásanjọ́ sílẹ̀ nígbà tí wọ́n pa Abíọ́lá. Wọ́n pa Abíọ́lá, wọ́n fa Ọbásanjọ́ sílẹ̀, wọ́n fi tù wá ní ọkàn. Ìgbà yẹn ló yẹ kó Tinubu ti sọ pé no, a ò fi Ọbásanjọ́, pé ta ni dàda ń di tọ́tẹ̀ gbèsè kejì ẹ̀ náà, Bọ́lá Ìgè tẹ̀kọ́ ni ẹni bọ́lá bàbá ní bàbá ó Bọ́lá Ìgè. Ìgbà yẹn ní ẹ̀ka ti yarí pé àkí ló ń ṣẹlẹ̀ ń bí náà, pé ṣé kò sí nǹkan kan bí ni? Báwo ló ṣe pé ẹ̀yin lè máa yan ẹni tó máa ṣe vice president fún wa? A ò yarí o, gbogbo akọ̀dákẹ́ síbẹ̀, a ò sọ̀rọ̀, a ò sọ̀rọ̀, akọ̀dákẹ́. Àròkúta Ọbásanjọ́ bá dé, ó máa wúlò fún wa ni. Ó ṣọdún 8 ẹ̀ o, òun tẹ̀ tó fẹ́ fi kún tiẹ̀, ó fẹ́ fi problem kún problem wa. Ọlọ́run ní pé ká Àtíkù takò ńgbà yẹn, nítorí pé Àtíkù takò ni ò ṣe jẹ́ ká Àtíkù jẹ́ president ẹ̀, ni ò ṣe gbé agbára lé fún Àtíkù lọ́wọ́. Tápá Àtíkù ò takò ni wọn bá ti wá báyé Nàìjíríà jẹ́, àwa jẹ́ president kọ̀ọ̀kan, a máa lọ three three time. Thank God fún Àtíkù. Now Tinubu wá dé, ó wá lọ gbé ẹni tí ó fìyà jẹ wá ní 1985 tó da ìbò Ṣàgárí nù, ó lọ gbé wá. Ìgbà yẹn ni democracy ti bẹ̀rẹ̀, kí military tó take over back.
Tó dé, gbogbo wa sọ pé ẹ̀yìn bàbá yìí kò gbádùn. Every one of you ṣe pé ó wà okay. Mò ń kí yín léni o. Wọ́n ti serve gbogbo yín ní cup of tea, àbí? Wọ́n ti serve yín ní cup of tea. Ẹ wá ń fowó, ẹ fẹ́ fi owó ra gbogbo ìbò. Lẹ ṣe ń fowó ra ìbò, lẹ ń fowó ra ìbò, lẹ ń ra kiri gbogbo ayé. Ẹ múra sí i. Tinubu fúnra ẹ̀ gangan, èmi o máa ń sọ, mi ò gba gbogbo nǹkan tó ló ṣe, mi ò rí nǹkan kan tó ṣe. Olówó tó bá wà, tó bá kọ̀ láti look after mẹ̀kúnnù, kì í ṣe olówó gidi, kì í dẹ̀ ṣèyàn gidi. Kíní kan péré ní Tinubu fi fail, orí ọmọ yẹn á dẹ̀ bí. Gbogbo 24 or 23 years tó lò, tó fi ń yí governor, tó fi ń yí gbogbo ẹ̀ mọ́ra wọn, ká má lè fún wa ní free education l'Ékòó. Wọ́n l'Ékòó ló pa ojú tẹ́ni tí gbogbo àwọn speakers máa jáde sí i. Á ní ẹ Tinubu change AIP Nigeria, Lagos State to ẹ ló. Kí ló change ẹ̀ sí o? Àpò ta la rí ẹ sí? Àwọn ọmọ wa, kí ló fi benefit wọn? Hospital wo ló benefit wa? Oh. Ẹni bá lè gbó wọn lẹ́nu bí Ambode, wọ́n máa yọ bí jìgá ni. Ẹni tó gbó wọn lẹ́nu bí Ambode, wọ́n máa yọ bí jìgá ni. Ẹni bá sọ wípé Ambode ò ṣiṣẹ́ l'Ékòó, kó wá nawọ́ sókè. As far as I'm concerned, ní wo gómìnà tèmi ti rí ní Èkó yẹn o, ó ṣiṣẹ́ ju bọ̀dá wa ti bí lọ gangan pàápàá. Kí ló kọ́ wọ́n ti ń jẹ́? Tó gbé gbogbo mínísítà tó di mínísítà ń sìn. Ẹ má bínú, àgbà tí ń dé. Ẹ bá mi wógun sọ yìí. Ó ṣiṣẹ́ jọ fún rẹ̀ lọ. Ambode, nítorí ó béèrè question, ó ní ẹ má náwó wa nínàkúnà. Kí ló ṣe fún wọn gbọ́n yọ? Àwọn Yorùbá burú o, àwọn Yorùbá aburú gan. Àwa la máa sọ fún pé akíní kan kú, tá a tún máa ní kó kú mọ́ in the next 10 minutes. Mo rántí gba ìbò Ambode yẹn, ó wà tó wà l'Ékòó. I was in Nigeria then. Everything wọn ń lọ, à ń ṣe fàájì. Mo náà wọn ọ̀rẹ́ tó yẹ pé APC tó rí tọkàn ni wọ́n, no problem. Wọ́n bá dé ọ̀nà lọ fún campaign APC, no problem. Wọ́n ṣe campaign tán, wọ́n máa ṣọ Ambode, wọ́n wọ singlet, wọ́n dé fìlà olú ọmọ gbogbo wọn, wọ́n dé fìlà, wọ́n lọ sí campaign. Níjọ́ kejì, Tinubu sọ pé no, òun ò fẹ́. Gbogbo ẹ̀yin Yorùbá dẹ̀ kẹ̀yìn, ẹ dẹ̀ gbà pé yes, Tinubu náà ò fẹ́. Tí Tinubu bá ti náà ò fẹ́, gbogbo yín ò fẹ́ nìyẹn. Ẹlẹ́dẹ̀ àdá gbogbo yín. Ẹlẹ́dẹ̀ ṣé kò ti ń da yín sí? How market? Mò ń bèèrè lọ gbogbo yín, how market? À ń sọ wípé Yorùbá nation ni is your best bet. Ẹ̀yin náà ìfẹ́ lọ ṣe tí yín lọ, ẹ̀yin greedy people. Pé tẹ bá ṣe tán, ẹ lè máa béèrè fún Yorùbá nation. Greedy people nìyí. Nǹkan tẹ́ máa jẹ, má fi run mú. Nǹkan tó yẹ ká má jẹ, má jẹ ká fi run mú. Ìgbà tó yẹ kẹrìn kẹrìn jáde easily, kẹsàn fún ọ pé òkè a ò ṣe mọ́ o. Ṣe bí ìgbà president ń bọ́ síbẹ̀ lákọ̀ọ́kọ́ tó ń ṣe first 4 years, ṣé Tinubu ò fẹ́ sá lọ? Ṣé Buhari ò pin Tinubu ní kó fẹ́ sá lọ? Ẹ̀dẹ̀ máa ṣe bí dídì ní máa ṣe bẹ́ẹ̀ tí ó gbọ́n. Nígbà tó kù díẹ̀ kó parí first time ẹ̀ tó fẹ́ ní ìbò sí, ó tún wá gbé Tinubu mọ́ra, ó ṣe bá dé fún un. Ẹ̀yin àjẹkúyà lẹ́ ó jẹ. Kí ni mo wí? Àjẹkúyà òun lẹ́ ó jẹ. Gbogbo yín wá ń sáré kiri, ẹ wá ní pé kọ́ máa kó fún wọn, kọ́ máa riot o. Kò sẹ́ni tó ní kọ́ riot. Nobody tó ní kọ́ riot. Nǹkan tá a kọ̀ nígbà ni, ìta kọ̀ nígbà ni pé ká bára wa sọ tọrọ. Kò sẹ́ni tó ní ká riot. Ẹ̀yin tẹ̀ riot, you are doing the wrong thing.
Ẹ dúró lójú títì, ẹ má bà nǹkan jẹ́. Nǹkan tí ilẹ̀ ń bàjẹ́, property ilẹ̀ ń bàjẹ́. Ibo lẹ́yìn tí rí Haúsá tó ń ṣe riot sí? Ṣe ọdún náà owó wà lọ́wọ́ wọn yẹn, wọ́n ti gbowó fún wọn yẹn, ò ní problem. But ẹ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé property yín, property yín òun lẹ́yìn ń bàjẹ́, because tẹ́ bá ń ṣe, tẹ́ ń bà property yín jẹ́, á máa fi ń rẹ́rìn ni. Mò ń bọ̀, mi ò tí dé, wọ́n máa fi ń rẹ́rìn ni. Mo ní nǹkan tí máa play lórí program ilé ni tó máa funny sí yín. Haúsá yẹn ti dúró tán, wọ́n dúró tán bí pa ọ̀gọ̀gọ̀ lọ ní Nàìjíríà ni. Wọ́n dúró tán, wọ́n dúró pé Nàìjíríà iṣẹ́ àwa la ní. Àdẹ bá wọn jiyàn. Wọ́n tún sọ, wọ́n máa ń sọ lára wọn pé àwọn làwọn ń fìdí gbogbo wa. Wọ́n ò ṣe ní sọ bẹ́ẹ̀ nígbà yẹn pé àwọn tá a yàn, àwọn dàda ń dídí tá a yàn, àwọn dìdìrín tá a yàn, àwọn dìdìrín òpònú ta kó sí power, ṣèbọn máa lọ sọ̀rọ̀ lọ gbowó lọ́wọ́ wọn ni. Mélòó inú wọn ló jókòó lórí jẹ́ tiẹ̀? Ọba mélòó ló jókòó pé tẹ̀ gbọ́n náà wáyé tá ló ń gbà bá tá ló ń gbàṣẹ lọ́wọ́ Sultan of Sokoto ká tó lè ṣe kan South West? A ti sọ gbé àkọlé máa repeat ara wa ni. Ọba mélòó la fẹ́ sọ bẹ́ẹ̀ fún? But a lè blame àwọn ọba wà ẹ pé ṣe ni àwọn ọba, ṣe ni gọ́ọ̀mẹ̀ntì gbé sọ̀rọ̀ ọba. Tọ́ba bá lè tún sọ̀rọ̀ jù, ṣe ló máa ṣe kí ni wọ́n máa gbaṣọ lọ́rùn ẹ̀, tó máa rẹ̀ lóyè àbí tó máa lọ tì mọ́lé. Àwa tó yẹ ká dìde fún wọn, àwa tó yẹ ká jà fún wọn, a ò rí tí wọ́n rò, a ò jà fún wọn. Àwọn náà fúnra wọn, wọn ò jà fúnra wọn. Ọba mélòó ló sọ fún pé àwọn ṣe community meeting lórí ọ̀rọ̀ Yorùbá rí? Ṣá máa ń ṣe ṣèbá láláàfin Ọ̀níṣà wà ń bẹ̀, Olúbàdàn wà ń bẹ̀, ọba Èkó wà ń bẹ̀, Aláké bàbá mi náà wà ń bẹ̀. Mi ò ní wọ́n bú pọ̀ tó tásìkò náà náà yí wa padà kọ́ bẹ̀rẹ̀ sí ṣe meeting lára ara wọn bí Yorùbá ṣe máa move forward. Ẹ wá gbé Tinubu wá, Tinubu wá bẹ̀rẹ̀ sí fowó dẹ egbò yín. Èmi sọ kí ní kan fún yín lẹ́nìí tákì ńgbà tí Tinubu máa jáde, ó wá young guy kan jáde ni. Wọ́n béèrè lọ́wọ́ wa Yorùbá Nation pé ṣé kí ló ṣẹlẹ̀ sí wa náà, pé wọ́n ta ṣe jẹ́ kí ètò young lọ, but bàbá tó ti dàgbà Tinubu kò ní kankan lọ ṣe mẹ́kọ̀ọ́ fẹ́ mí orúkọ ni. Èmi àti yín mọ̀ yẹn pé Tinubu ò ní kankan ṣe níbi ẹ̀kọ́ fẹ́ lọ mí orúkọ pé èmi náà di president of Nigeria. Ṣóun nìkan ní Yorùbá ni? Afọbajẹ ni, kó dúró nípò afọbajẹ, ó ṣàfẹ́ di president. Kò bá ti ṣe báyìí, kó wá sí Yorùbá Nation, kó ní ẹ̀yin Yorùbá Nation o, èmi ni mo kọ́ fẹ́ ṣe president yín o. Kò bá ti pay wa náà, abẹ́rẹ́ pé kò lè pay wa ni. Hello, mo wà lórí program pé wọ́n fẹ́ ṣe president yín náà, àkóbá ti pay wa jù nígbà yẹn pé ókè o, Tinubu o, lead o. Ó yẹ pé bí ìgbà mọ̀ kó máa pa sápò ni, a sì tẹ̀síwájú kó lead náà. Àbí ṣé ọ̀rọ̀ kan ni mò ń sọ lẹ́nu yẹn ni, àbí sọkúsọ ni mò ń sọ? But nígbà tí Tinubu fúnra ẹ̀ tí ò lè yan èèyàn tó a young man lẹ̀, nítorí ẹ̀ ní Buhari ṣe yarí tó lóun ò lè máa sùn lọ́fíìsì, kí wọ́n náà máa sùn lọ́fíìsì náà. Wọ́n lè di ẹ̀kẹ́, wọ́n lè di ẹ̀kí ń jẹ́ fún ara wọn, wọ́n lè jẹ́ fún ara wọn bàjẹ́ bàjẹ́. APC ọbẹ̀ sí ń bá APC jà, can you imagine? Mi ò rírú ẹ̀ rí. APC bẹ́ẹ̀ sí ń bínú sí APC because wọn ò rí òótọ́ ọ̀rọ̀ bẹ̀, wọn ò rí mú jáde. APC ọbẹ̀ sí ń bínú síra wọn. Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Báwo lẹ ṣe rò ó? Ibo la gbà tá fi já síbí? Ibo la rìn tá fi já síbí? Ẹ̀yin ọmọ Yorùbá òdodo, aláti lajú wa o. Àsìkò tó láti la ojú wa. Àsìkò tó láti gba ọ̀nà ká fi inú gbólẹ̀. Àsìkò ti tó láti nífẹ̀ẹ́ ara wa, káyé bára wa jà mọ́. A ò bá Tinubu jà o. Àwọn ò bá Tinubu jà. Ẹni bá là ń bá Tinubu jà, ó mú rẹ̀ ń gàn ni. But àwa dúró lórí òtítọ́, a dúró lórí òdodo, a dúró lórí pé ká lè ṣe the right thing fún orílẹ̀-èdè wa. A dúró pé alábòsí, àwọn òsì fún alábòsí. Yorùbá Nation làwa dúró fún, a dẹ̀ dúró pa ni. Ẹ lọ dìbò yín, tẹ bá dì tán, ẹ tún padà bá wa ń bẹ̀. Bàbá jẹ́ ẹ dì í, báwo lẹ jẹ́ ẹ dì í, but Tinubu, Buhari tẹ̀mí wò yẹn, ó ti kẹ̀yìn sí every one of them, ó ti kẹ̀yìn sí wọn. Tí n bá play fídíò kan sí ẹgbọ́n nǹkan tí onítọ̀hún sọ pé àwọn ti have enough, àwọn ti help yín tó. Can you imagine kí Fúlàní máa náà help àwa? Ah, ga o, ó ga o. Fúlàní kó máa lóun help àwa. Ah, gbélé o. Kí Fúlàní máa ní òun help wa, mi ò gbọ́rú ẹ̀ rí. Àwọn ti help yín tó, pé àsìkò ti tó fọ́ọ̀ náà láti rule, pé òun ò tẹ̀ bá anybody ṣí àmọ́. Kí Fúlàní máa sọ yẹn fún wa. Àwa ń pawó, wọ́n ń kó lọ sí ọ̀dọ̀ wọn. A dẹ̀ ń sọ fún yín pé kí ni yóò right, ẹ jẹ́ ká pawó títí wa, ká dá nìkan ná, kọ́ máa gbowó lọ́wọ́ wa. Ẹ ló tì àwọn tá a yàn as leaders wa, wọn ò lọ síbẹ̀ kán lọ ṣe the right thing. Wọn ò lọ́bẹ̀ kán lọ ṣe the right thing. Ó lè tìtọ́ ló ń gbà lọ wọn ní owó. Tó bá ti lọ síbẹ̀ kán lọ gbowó ni. Wọn ò rí nǹkan kan míì ṣe ju kán lọ gbowó lọ. Wọn ò rí nǹkan kan míì. Tó bá ti pè wọ́n, tó ti gbé báàgì ńlá lé wọn lọ́wọ́, ó ti tán, àdúrà wọn ti gbà nìyẹn. Wọn kò sí nǹkan míì tó kàn wọ́n mọ́. Tó bá ti lọ́dọ̀ wọn, tó fún wọn ní báàgì Ghana must go lọ́ fi ń kówó yẹn sí, wọ́n á ti kó dọ́là yẹn síbẹ̀. Haúsá òde mọ́ bọ́ ṣe ń kówó kan la òkè ná. Tọ́nà bá lẹ̀ ti gba dọ́là títí wọ́n ti inú wọn ti dùn nìyẹn. Kò sí nǹkan kan tó fẹ́ rò mọ́, wọ́n máa continue pẹ̀lú àbàjẹ́ wọn ni. A lè sọ fún èmi àti ìwọ, à ń sọ fún sọ́sọ́sọ́ pé wàhálà yìí ti pọ̀ jù. Ẹ gbójú, ẹ jẹ́ agbójú, ẹ jẹ́ àkálá kakálá kagbà títí wa. Ẹ ló tí o, ẹ fẹ́ lọ dìbò, èmi ló kàn, èmi ló kàn ni o. Kò sí nǹkan kan mí tẹ́fẹ́ sọ ju èmi ló kàn. Ṣé ìyẹn ló kàn? A ní ká gba nǹkan títí wa, ẹ̀ ń sọ pé èmi ló kàn. Àwọn bẹ̀rẹ̀ sí ńlá ní up and down. Ẹ lọ síbòmí, ẹlòmíà sọ̀rọ̀ sí yín, ẹ ní believe ẹni tó sọ̀rọ̀ yẹn bó ṣe rí. Ẹ tẹ̀ ní forí ròwò pé ah, kí ló ń ṣe léyìí tó ń sọ̀rọ̀, pé báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí?
This is in-depth analysis.
Pé báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí, a lè fojú gbé. Ah, ó ga o. Ẹ máa gbọ́ eléyìí, ẹ jẹ́ ká jọ gbọ́.
There is no other section of the country that has contributed as much as northern Nigeria. None. You can bring any area and debate it. And you find that the North paid more than paid its dues. In political terms, this is what now the turbulence in the country politics. The North must not show its face as to who in the next election. The parties were warned that they must not field northerners as presidential candidates because it is not the turn of the North to rule again after Buhari. Of course, I mean, you can look at it in various ways, legal or political. Certainly not legal. Our law books are very clear, the constitution is very clear that I can stand the election 20 times and I can lose 20 times. But nothing should stop me from contesting election if I want to. But then, when you look at it in terms of, well, do me, I do you. Rub my back and I rub yours. The North has rubbed more backs than its back being rubbed.
Ṣé ń gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀? Ṣé ń gbọ́? The North have rubbed more backs. That means pé wọ́n ń sọ fún wa pé àwọn ti help wa tó láti di governor or president ní Nàìjíríà. Àwọn ti rub back wa tó. Tí má dẹ̀ wò ó, tágbé àwọn leaders wa gbádùn ni, èmi ò rò pé nígbà tá a bá lè pe Ìbàdàn the largest state in Africa, tí wọ́n rí state, wọ́n rí èrò tó pọ̀ ní Ìbàdàn tó Kaduna or Kano, ṣe ni pé àwa gangan àti gbàgbàkúgbà.
Tó ń lead wa, àwọn tó ń darí wa, wọ́n ṣe bó ṣe wù wọ́n, wọn ò jẹ́ ká rí òtítọ́ ọ̀rọ̀. Àwọn gángan, àwọn ní problem wa, àwọn governors wa, senators wa, àwọn gángan ní problem wa, torí wọ́n máa lọ sọ́hùn, wọ́n máa ti lè gbé bag of dollars lé wọn lọ́wọ́, ó ti tán nìyẹn. Àwọn wá jókòó, wá fẹ̀yìntì, wọ́n ṣe bó ṣe wù wọ́n. Nígbà tí Jonathan wà ní government, gbogbo wa ní wọ́n corrupt, àníjọba Jonathan corrupt. Ìjọba kí lẹ fẹ́ pè léyìí? Ṣé ìjọba corrupt ní àbí ìjọba kí lẹ fẹ́ pè? Àwọn gángan yìí, àwọn náà lọ kó Boko Haram jáde, tó bá tó bẹ̀ sí sọ̀rọ̀ sí Jonathan. Àwa Nigerians, àwọn èèyàn tàbá ní good governance, a kì í mọ iye ẹ̀. Ó dìgbà tí wọ́n bá bẹ̀ sí ń treat wa bí nǹkan míì ká tó mọ ibi tá à ń lọ. Ṣé gbọ́ nǹkan tó ń sọ? Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. Wọ́n ní wọ́n help wa. Nígbà tó ti mọ̀mọ́ ṣe wọ́n, a máa rò pé wọ́n gọ̀ ni, but wọ́n smart. Wọ́n ti make sure pé àwọn pọ̀ jù wá lọ, bẹ́ẹ̀ ni wọ́n tó wà. Èmi àti yín mọ̀ pé wọ́n tó wá. Wọ́n ná wọ́n complain pé wọ́n pọ̀ jù wá lọ. Nítorí pé wọ́n sọ pé wọ́n pọ̀ jù wá lọ yẹn, lọ́ ṣe máa lọ mú ìbò, lọ́ ṣe máa mú ìbò rẹpẹtẹ lọ́dọ̀ wọn lọ́hùn. Ọmọdé máa dìbò, ewúrẹ́ máa dìbò, everybody wọn ló máa dìbò ńbẹ̀. Àwa wá dìbò kékeré kan bí wọ́n á ní kó tó, ó gbà tá a máa rí lọ́hùn kó tó tó. Àwa Yorùbá, àwọn èèyàn aláti bẹ̀ sí lórí wa. À ń sọ pé wàhálà yìí ti pọ̀ jù, we didn't need all this rubbish. Nǹkan tá a ní ìdí ni pé ẹ wá, ẹ jẹ́ ká jókòó ká ya diagram bólúkálùkù ṣe máa lọ rule ìlú ẹ̀, kí wọ́n rule títí ẹ. Ẹ tí bẹ́ẹ̀ lè pọ̀ tó, ẹ dẹ̀ lẹ pọ̀ gan, ẹ máa lọ rule ọ̀dọ̀ yìí náà. We too can rule our own side. We don't have to join with you guys. Ṣé Yorùbá tá à ń sọ lẹ́nu, ṣé kò dùn mọ́ wa lẹ́nu? Ṣèbí lóyìnbó làwa ń gbé. Ṣé kò dáa ká ní country tó jẹ́ Yorùbá lásán? Yorùbá tó wà ní Èkó lásán, ó tó ṣe country kan. Kọ́ tó máa lọ sọ pé àwọn tó wà ní Portugal, tó wà ní Brazil, tó wà ní round the world. Àjẹ́ sọ wípé kẹjẹ́ ká jà fún, ká gba nǹkan wa. Ẹ̀yin kan tí Ọlọ́run mọ̀ tẹ̀ ti wá, ẹ wá tún wá ń wá, ẹ wá ń dàrú, ẹ wá ń da ọ̀nà yẹn rú, ẹ dẹ̀ ń mọ̀ọ́mọ̀ dàrú. Wọ́n rán yín wá kẹ́ wá dàrú, ẹ dẹ̀ ń dàrú. Ẹ̀yin kan tẹ́ ẹ̀ lórí, tẹ́ ẹ̀ ní brain, ẹ wá bẹ̀rẹ̀ sí ń da gbogbo ẹ̀ rú. Àtúwá ń try pé ká adjust ẹ̀, ká make sure pé kẹtẹ get brain. Ẹ wá tún kọ́ ọmọ wa, ọmọ D7, ẹ wá kó wọn, ẹ kó wọn lọ sí ẹ mọ̀mọ́, ṣé ẹ mọ̀mọ́ lọ tọ̀ ọgbàrá bí ẹ mọ́lé ni? Nítorí bó ṣe jókòó ìbí yìí sí, tí ẹ bá gbé 5M lẹ̀ fún àwọn ọlọ́pàá Nàìjíríà, wá ti release ọ̀gá ìsìn yẹn pé ẹ̀yin dìdìrìn, ẹ̀yin D7 tẹ lọ tẹ fẹ́ràn D7 yẹn, kẹ gbé 5 million lẹ̀ pé ẹ lọ fi ṣe case ọ̀rá bíi, wá ti release ọ̀gá ìsìn yẹn náà. Ẹ wá filẹ̀, ó wá ń di ńlá, ó ń di ńlá, ó ń di ńlá mọ́ wọn lára. Àwọn ọmọ ọlọ́mọ, àánú àwọn ọmọ títẹ̀ yẹn làánú mi ṣe ju. Àwọn ọmọ yẹn wá jókòó síbẹ̀, wọ́n wá bẹ̀ sí ń jìyà. Wọ́n ń jìyà, wọ́n ń jìyà àìgbọ́n wọn, àìgbọ́n tó bá sọ pé àìgbọ́n ọmọrogùn tó tí ò mọṣẹ́ kọ̀ lọ́fíìn ti bomi gbóná. Àwọn Yorùbá kan wà tó yẹ ká ṣe ń jẹ níwèé, torí òwe Yorùbá náà ṣe máa ń ọmọ orogún mọṣẹ́ kọ̀, ṣùgbọ́n ẹnìkan ló gbé ọmọ orogún tó ti bọ̀ omi gbóná. Anyway, tó ti bọ̀ omi gbóná. Ẹ̀yin náà lè tún pòwe tẹ́ni ẹni rán níṣẹ́ là ń bẹ̀rù, à ń bẹ̀rù àwọn jíṣẹ́ fún. Wọn ò bẹ̀rẹ̀ ní rán wọn ṣẹ́, wọn bẹ̀rẹ̀ onítìrí pẹ̀lú ọtí mú ẹ̀. Ẹni tó lọ jíṣẹ́ fún ló ya wèrè lọ́mú mọ́lẹ̀. Ẹni tó dẹ̀ rán wọn ṣẹ́ dà? Ẹni tó rán wọn ṣẹ́ dà? Ibi tí mo jókòó sí, tẹ́ bá fi 5 million tẹ́ gbé fún wọn, wọ́n á ti jáde before ká tó bẹ̀ sí pariwo báyìí. Àwọn Fúlàní ń dà wá, àwọn kan tún wà lára wa, ẹ tún ń dà wá, ẹ tún ń tọ̀ wá, ẹ ń tọ̀ wá jẹ, ẹ wá ń baṣẹ́ wa jẹ́. Ọlọ́run á dẹ̀ dá fún gbogbo wọn, Ọlọ́run á dá fún gbogbo wọn. Kó jẹ́ mi mò ń ṣe búburú, Ọlọ́run á dá fún mi. Ẹ̀yin náà tẹ́ pé ẹ̀yin náà lẹ̀ ń ṣe búburú, Ọlọ́run á dá fún yín. Because àwọn ọmọ yẹn ń sìn yín, wọ́n tẹ̀ nìkan nu wọn, ìyàwó ẹ̀ bí ìbejì tó yẹ kó tó di yẹ kó ṣe kó mọ́. Ó wà nínú ilé ńbẹ̀. Ẹ dẹ̀ ń bọ̀ tẹ̀ dẹ̀ ń sọ̀sọ́kùsọ, ẹ dẹ̀ ń tẹ ọmọ ọlọ́mọ síná. Abádẹ́ sọ ń sì ẹ ní Ọlọ́run ló rán yín, Ọlọ́run ló rán yín, Ọlọ́run ló rán yín.
Tó gbé ká tó jà, àwọn ajá ẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pèpè púpè, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń sọ̀sọ̀kúsọ. Ọlọ́run ò rán yín mọ́ lẹ́nu jọ́ mẹ́ta yìí, àbí Ọlọ́run ò rán yín mọ́? Òkè, ẹ múra sí i, ẹ múra sí o. Bá ṣe ń bàtà Fúlàní yìí lọ, torí olórí burúkú kan náà ni wọ́n, káwá bàtà Fúlàní yìí lọ.
Obasanjo couldn't get 10,000 votes in front of his house.
Ṣé ń gbọ́? Òótọ́ ni náà. Ọbásanjọ́ sórí ìbò márùn-ún lé ẹ̀ ni ọmọ òdà ń lè ẹ, ọmọ òdà ń lé àdúgbò ní kọ́fọlọ́pàá dẹ́rù by everybody. Ibi táwọn Yorùbá burú sí, Haúsá, mo ti gbé náà tì rí. There is difference within àwọn Haúsá yẹn àtàwọn Yorùbá. Àwọn Haúsá yẹn, wọ́n máa ń rí àwọn èèyàn wọn as a good family. Wọ́n á tẹ́ ẹni sílẹ̀ lẹ̀, wọ́n lè tó bí 50. Owó tó lọ jí yẹn, á dẹ̀ fi ṣoúnjẹ fún everybody máa jẹ. Nílẹ̀ lẹ̀ níwájú ìta nínú yáàdì ẹ̀, wọ́n máa jókòó sílẹ̀ lẹ̀, wọ́n á jẹun, wọ́n á ṣeré ní alẹ́. Lásìkò àwẹ̀ ní tiwa wọ́ọ̀sì jù, wọ́n lọ sínú nílé ẹ̀. Kò sí kan tó fi bad. Àwọn arán ọmọ tí wọ́n lọ sí school. Àwọn tó wá ń jẹun lé wọn yẹn, kò sí ìsopọ̀ pẹ̀lú ọmọ wọn. But Awólọ́wọ̀ dẹ́ nínú structure yẹn rí pé wrong. Ó ní àwọn ilé náà yẹ kí gbogbo wọn lọ sí school. Òun ló fi bínú, tó fi bínú. Àwọn olórí burúkú, àwọn máṣàfàní mọ́là àbí Fúlàní tó gbé Boko Haram wá, tó ní Boko Haram torí pé òun fẹ́ kọ́ ọmọ wọn kàwé. Àwọn kàwé o, àwọn kàwé, àwọn akó ìbọn sí ọmọ ọmọ tí wọ́n ṣe ọmọ tí wọ́n kò lé wọn lọ́wọ́. Awólọ́wọ̀ dẹ̀ ní no, ó wrong. Ìtẹ́mi bá fi gba ti Tinubu jù, ẹ má yí ọ̀rọ̀ mi torí pé lórí burúkú ní ìgbà lè máa gbé kan sí mi gba ti Tinubu, mi ò gba ti Tinubu o. Ìtí ìbá fi gba ti Tinubu jù, torí mo láti máa sọ Yorùbá sọ ń sìn, torí ìgbà yẹn nìyá ẹ̀ máa gbé sí ló máa sọ, ló máa sọ sọ̀rọ̀ kú sọ kiri. Ìyá tó yẹ kó wá ọmọ ẹ̀kọ́, ọmọ ẹ̀kọ́ bá ṣe ń rí sí nǹkan, kó gbọ́ nǹkan tó ń sọ, kó tó bẹ̀rẹ̀ sí í jáde. Àgbàlagbà dẹ̀ lẹ pera yín, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí sọkúsọ. Tẹ́mi ò bá fi gbà á tí ẹni pé kó fèmí ní free education ní gbogbo South West, kó wá máa dárúkọ ẹ̀ pé òun APC ní South West, ó present free education fún gbogbo ọmọléèwé, kó wá ṣe bí Jákàndé, torí mo gbọ́ nínú kinní kan pé ó lọ gbà, ó lọ mú ìwé tí Jákàndé kọ pé bó ṣe ẹ̀kọ́ tó Nàìjíríà ní, wọ́n dẹ̀ gbélé lọ́wọ́. Bọ́ bàbá jẹun sókè, ó ní titi ẹ̀, ó ní mind ẹ̀, ó ní mind titi ẹ̀. But tí tó káwa ń sọ, nǹkan méjì ló fi jára àwọn so many people. Nǹkan méjì ni. Tó bá tẹ̀ máa jẹ́ president Nàìjíríà, ó wá pẹ̀lú Muslim Muslim ticket ẹ̀ lóò, kí ló ṣẹlẹ̀? Kò ní dá fún gbogbo pásítọ̀, gbogbo Christian tó bá dìbò fún mi. Mi ò ṣe pé o, but mo ń sọ ni as a Christian. Gbogbo ẹni bá tẹ̀ka fún Tinubu, Jésù àbí wọn léèrè, á dẹ̀ dá wọn lóhùn. Lẹ́yìn yẹn, ó wá fi Boko Haram ṣe gbákejì ẹ̀ lóo. Boko Haram ó ríyàn gidi mú, Boko Haram ló mú. Ìwọ fúnra ẹ ló dẹ̀ sọ story tó nígbà tí tẹ́kọ̀ fẹ́ ṣèbò Buhari alákọ̀ọ́kọ́, ìwọ ló ní kó ṣe vice president, but ẹ wá wò pé Muslim Muslim ticket. Ẹ wá wò pé ẹnì kẹta, Bọ́lá wèrè ti bí ẹ pé òun náà jẹ́ Muslim, mẹ́ta, ìtorí ẹ̀ ni wọ́n ṣe drop kó láàrin méjì wọn. Ó wá fi vice president lẹ̀ fún wọn. Kó jẹ́ wọ́n fẹ́ ṣe dáadáa ni, ó bá ti fi vice president lẹ̀ kó jẹ́ president, everybody ò bá dùnú sí gbogbo ọtọ ìwèrè tó ń ṣe sí wọn ní ṣe, torí òun ni Buhari fẹ́ fà á lẹ̀. Nígbà tí ò dẹ̀ múlẹ̀, Buhari dẹ̀ káwó lẹ̀, ó kó owó ẹ̀ ńlẹ̀, ó Owó tí kòkó lẹ́ǹgbà tó ń dìbò títí ẹ̀ ó kó lẹ́ǹsìn. Ẹ jẹ́ máa gbá Dàdàndìdí tó ń sọ̀rọ̀ yìí lọ, ká máa gbọ́ nǹkan tó ń sọ̀rọ̀. Ó ní nígbà tí Ọbásanjọ́ fẹ́ dìbò, kò rí ẹyẹ kó dìbò fún un, North ló ti dìbò fún. Ẹ máa gbọ́ o.
I sat with him when he declared, and I told the journalists that spoke to him rudely most of the time. I said he would be president in Nigeria by the votes of northern Nigeria, and he did.
Ṣé ń gbọ́? Kò bá má di president ní Nàìjíríà tí ó bá ń ṣe ìbò tán ti àjọsí, tán ti àjọsí, tán ti tọwọ́ bọ̀ ló fi di president. Ìyẹn Ọbásanjọ́ nìyẹn o. Tọbásanjọ́ ló sọ yẹn o. Àwọn àgbààgbà North ló sọ̀rọ̀ o. Kẹ máa wo bí wọ́n ṣe ń plan nǹkan wọn. Torí àánú Tinubu ń ṣe mí, àánú ẹ̀ ń ṣe mí, because wọ́n máa yí lágbo sẹ́yìn, mi mọ́ bóyá fẹ́ cope. Anyway, kọ́ yí lágbo sẹ́yìn là ń gbàdúrà tó rà ń dòde. Wọ́n bá yí lágbo sẹ́yìn, mi mọ́ bóyá fẹ́ cope, bóyá fẹ́ cope, mi ò mọ̀ o, mi ò mọ̀ bóyá fẹ́ cope. Anyway, ẹ jẹ́ máa continue ká máa gbọ́ nǹkan tó ń sọ̀rọ̀.
Even there, well, we got paid back somehow. Somehow. It wasn't appreciated as such. Who brought Jonathan? The North did. Who voted Abiola? The North did, in my sitting room, to defeat my younger brother, Tofa. All these are sacrifices being made by Northerners. And even if you are talking about the years in power from 2020, 1999 to date, Obasanjo 8 years, Jonathan 6, 14, Umaru 2, and now Buhari 8, 10. So I'm being old even in the pure number of years, 4 years. 4 years, even on those terms.
Ẹ rí bó ṣe kà á o, ẹ wo bó ṣe kà á o, ẹ wo bó ṣe kà á. Ẹ gbọ́n ara bí yóò gbádùn. Ẹ jẹ́ ká tún gbọ́ bó ṣe kà á, bó ṣe.
Brother, Tofa. All these are sacrifices being made by Northerners. And even if you are talking about the years in power from 2020, 1999 to date, Obasanjo 8 years, Jonathan 6, 14, Umaru 2, and now Buhari 8, 10. So I'm being old even in the number of
So ní ìsìn lójú títí wọn, Ọbásanjọ́ 8, Goodluck 6, àwọn 8. Ó pa Goodluck pẹ̀lú Ọbásanjọ́ pọ̀. Ṣé wọ́n jọ Yorùbá lójú ẹ? Àní àwọn aráabí ò ní nǹkan ṣe. Kólúkálùkù máa bá ti tiẹ̀ lọ ní best bet wa. Torí àwọn aráabí, they just waste of time. How could you count Jonathan with Yorùbá? And now àwọn tó yẹ kó tẹ̀ máa jà fún power sí ìnà Igbo. Yes, according to báwo 1996 láti gba independent, àwọn tó yẹ kó máa jà fún power sí òun ní Igbo, because ẹ̀mí lọ ti rule. Ẹ̀yin Haúsá yìí náà lẹ̀ ń rule wa lẹ́dàgbò lẹ́dàgbò ẹ̀rú. Àbọ̀ṣe tó ń sìn àwọn kan ní Igbo gbọ́dọ̀ rule wa. I don't know why. Igbo ló ní market tó pọ̀ jù, àwọn ló ń ṣe business tó pọ̀ jù, àwọn ọlọ́mọ bá ṣe ń ṣẹ̀dá and ìwé open and back wọn. Gbogbo ẹ̀yin tó kù, kò sí nǹkan kan tẹ́ mọ̀ ṣe ju ká náwó lọ. Yíbò ló manufacture. Tápẹ́ Nàìjíríà jẹ́ ìlú tó gbádùn ni, ó yẹ ká ti máa ní àwọn tó ń ṣe cars, like six or seven people manufacturing so many things.
Because I remember when I was growing up, nígbà yẹn we have Yibo made. Wọ́n fẹ́ lọ ra nǹkan, they will say this part is for Yibo. Wọ́n dẹ̀ máa ṣe tó máa look original ni. But support them with money, Nigeria will not. They will not. Kọ́ kówó ìjẹ ni, kọ́ pinlẹ̀ ara wọn. Go and sọ ohun bàbá.
Pure number of years, 4 years. 4 years, even on those terms. But the issue shouldn't have been we are not qualified to contest. We have no right to contest. Certainly, this is the reason why we are saying now that the issue in Nigerian political environment must be based on democratic tenets only. There will be no issue of reserving anything for anybody. If you win an election, you win on
You see, now they make up their mind, they're not reserving anything for anybody. So ṣé o wọ́n á ń gbowó Tinubu ni? Torí àsìkò tí a máa jà lélẹ́yìí o. Ọdún náà mi like Tinubu, mi like ẹ̀, but tí Haúsá náà bá tún wá bẹ̀rẹ̀ sí máa cheat bàbá Tinubu, àsìkò tá a máa sọ̀rọ̀ lélẹ̀ pé ah, ṣé ẹ tún fẹ́ máa cheat wa nísìn? Ìtorí tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, that means pé cheating ni. Tẹ́ bá tún wá fẹ́ gba ẹ̀yìn lọ́bẹ̀ bọ́ jẹ́ ẹ̀jẹ̀ àgbọ̀. Ó ní nǹkan tó sọ ń sìn ni pé
On the basis of this thumbprint. If you This is the reason why we are saying now that the issue in Nigerian political environment must be based on democratic tenets only.
ẹ̀jẹ̀ àtúntò.
There will be no issue of reserving anything for anybody. If you win an election, you win on the basis of this thumbprint. If you win, we'll
Ṣe ń gbọ́? If you win anything, you win on your thumbprint. That means pé àwọn tó bá ti dìbò fún ẹ la máa gbé fún ẹ, a ò fún ẹ ní ìbò mọ́. Warning.
Accept. But if we win, there's no way you can deny us victory. No way.
Ṣe rí nǹkan tí ó máa ń funny nínú ọ̀rọ̀ wa òun ni pé a ti mọ irú àwọn èèyàn táwọn èèyàn yìí jẹ́. We know who they are, but what do we do? We go and give them the power. A lọ fi ọ̀nà wọ̀n wọ́n. Wọ́n ti wò ó pé ah, báwo ló ṣe ń ṣe tó fi di bó ṣe di yẹn? Ẹ ti fi wọ̀n wọ́n tán sí yìí. Now wọ́n fẹ́ jẹ ojú yín. Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ jẹ ojú yín, torí nǹkan tó ń ṣe lọ́wọ́ ń sìn yín nìyẹn pé a ti to ìṣàbọ̀ bọ kinní kan lọ́wọ́ bàbá ẹni tí ó bọ ó wá kù sí i. Nǹkan tó ń ṣe ń sìn yín nìyẹn o. Ẹ ti fi bọ́ ṣe ń rig wọ̀n wọ́n, nítorí bàbá tó lulẹ̀ lẹ́ẹ̀mẹ́rin, ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló lulẹ̀ kí Tinubu tó lọ sí ojú wọn sí. So ṣé ń sìn yín wọ́n máa lo against ẹ̀? Ṣé wọ́n ní lo against ẹ̀? Òun ni mo fi ta máa wò ó sìn. Ṣé wọ́n máa lò against ẹ̀ àbọ̀ ní lò against ẹ̀? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Dàdá ní fẹ́ sọ.
Gaba. I want to send this message to Senator Asiwaju Ahmad Bola Tinubu. If you are giving money to northern governors, I want to advise you to please keep your money and stop giving it to them, because they are not succeeding in convincing northerners that you are competent and you have any plan for the North. Of course, you don't have any plan for the North. You went to Kano, you told Kano people that you went there to dance. The whole of Kano, the most densely populated state in the whole of Africa. You are telling them you just go there to dance. You don't have any plan for them. So we are not comfortable with you. You went
Problem ọba Tinubu nìyẹn. Tó bá lọ ṣe campaign, instead kó face business ẹ̀, èébú ni ó máa bú. And for ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ẹ̀yin dàda ń dídí kejì tẹ̀ ń tẹ̀lé, Àánú yín ṣe mí o. Kí ló dé tí Abiola ò ṣe di president? One of the things Abiola fi di president ni pé gbàtọ́ bí léèrè pé báwo ni ó ṣe máa ṣe, òun náà tútùkùtù pé owó táwọn make, everybody ló tó jẹ owó Nàìjíríà, pé tóun bá débẹ̀, máa stop àwọn kan nínú owó yẹn. Àwọn tó dẹ̀ ní owó yẹn tó yẹ kí wọ́n lè fi stop òun gangan náà, wọ́n dẹ̀ fi owó yẹn stop ẹ̀. Tàbíọ́lá nìyẹn. Mo ti sọ t'Awólọ́wọ̀ lákọ̀ọ́kọ́ náà, òun náà ló máa stop àwọn olówó yẹn lọ́ fi stop ra wọn. Now Tinubu, òun náà wá dé, ó fẹ́ lọ síbẹ̀ ńsìn. Wọ́n dẹ̀ ti rí pé kò lè wúlò fọ́ wọn. Wọ́n mọ nǹkan tó ń bá bọ̀ o. Kọ́lọ́ ṣàṣọ àṣà màgbọ́n gbọ́ tiẹ̀ lọ dàda ní.
Went to Bauchi, you only dance. You couldn't speak up your mind. You couldn't express yourself. You couldn't point out your plans for them. You couldn't even bring any policy, plan, blueprint. You don't have anything for us. We are not going to vote for you. So these governors are not succeeding in convincing Northerners to vote for you. Even though you have picked up a Muslim as your running mate, even if you are to pick our most respected Muslim personality, somebody of, permit me to say, His Royal Highness our father, Sultan Abubakar of Sokoto, even if you are to pick him, I know he's not going to accept being your running mate, he's too big for that. Even if you pick somebody of that caliber, we are still not going to vote for you. Because we don't believe in APC. APC have destroyed northern economy. APC have destroyed northern security. APC have put this country in a big mess. We are not just comfortable with APC and anything that has to do with APC in the north, it's a no-no for us. We are not going to vote for you. So kuma wannan kuɗin da kuke kwaɗayi na gurin Tinubun nan, bi iznillahi rabbi kun karɓa ba zai muku amfani.
Message la mú wá yẹn o. Àwọn tí mọ àwọn Haúsá nìyẹn o. Àwọn náà ní ó ti lulẹ̀, pé ó máa lulẹ̀ lọ́dọ̀ wọn náà ni pé àwọn ò ní dìbò fún bàbá Tinubu. Ìmọ̀ bẹ́ẹ̀ fẹ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Tí má ní mo mọ̀, irọ́ ni mo pa. Tí má lè gbà yín lámọ̀ràn, mi ì mọ̀ o, because ọ̀rọ̀ ti sọ nígbà tí Délé Mọ́mọ́dù tó lọ interview Kálù. Ẹ jẹ́ á jẹ díẹ̀ ń bẹ́ẹ̀ ká jẹ́ ká gbọ́ nǹkan tó sọ, kí gbogbo àmọ́ bí tá a lọ, ká mọ bí tá a ti ń bọ̀, ká mọ bá ṣe lè mú rìn wa.
Is not in their hands because you know what? Power belongs to the people. Anything we want is what we're going to get.
Once again, I want to ask this. Do you think this dream is realizable without a war? And are you prepared to fight another war?
This dream can be realized without a war. And let me put it this way: as soon as the people, the various ethnic groups in Nigeria realize what Nigeria means to each and every ethnic group, they will subscribe to our position. So it is realizable without a war. Before the white man came, let me ask you this, because it's an interview, which means you can ask me because I can ask you. Before the white man came, was there any Nigeria? Before the white man came, did Nigeria exist? It's a simple question that I'm asking you. Did Nigeria exist before?
It didn't, no.
It didn't exist. Then why are African people, black people dying over something that they did not create? Did any Yoruba man create Nigeria? The answer is no. No Igbo man created Nigeria. No Hausa man did. No Fulani man did. No Kanuri man did. No Jukun man did. When you come to Nigeria, it's always a debate about, it is our turn. It is our turn. It is our turn to rule. Now, there are over 250 main ethnic groups in Nigeria. If you keep rotating the presidency every 8 years to each and every ethnic group, times 8 by 250, how many years are you going to get? So some people will die many times over. They will reincarnate many times over. The presidency hasn't come to them. Nigeria is a joke and an absolute mess. It was not created by black people. Therefore, it cannot be sustained by black people. I want to see an Africa where a Yoruba nation, a Yoruba mega nation, Extends from Togo all the way to Edo State. That's what I want. Because that is authentic Africa. I don't know why Africans are so beholden to something that is alien to them. Are you a white man? The Lugard that created Nigeria is a white man. What are you doing as an African defending something that a white man created out of, should I say, a racist intent? Nigeria was an ordinary company, Royal Niger Company, an ordinary business venture that the British converted into a nation. And Africans are killing themselves, trying to maintain something that a white man created. Sometimes I wonder what type of God made African people. I don't understand it. And that is why you have this neo-colonialism. That is why the British High Commissioner had to go to Tinubu to ask him, how do you end this protest? Because if this protest continues, you're jeopardizing our oil. Nnamdi Kanu can use it as an advantage to go and get Biafra. They asked the army to go in and kill people. You people are being ruled by your colonial masters. Your fate is not in your hand. You're in a country that is 60 years old, so to speak. There is no electricity. If I am a Nigerian, I can't come out and say I'm a Nigerian. I'll be ashamed of myself. For 60 years, you have no electricity. For 60 years, no good roads. For 60 years, no good schools. For 60 years, your politicians are traveling abroad for medical treatment. I ask you, what is there to be proud of about Nigeria? Name one thing you can be proud of. Name one thing. Is a question I'm asking you, Dele. Tell me one thing you can be proud of in Nigeria.
Nigerians are amongst the brightest people in the world, including the Igbo people, of which you are one, a very brilliant man. That is Nigeria in your DNA.
I was born a Biafran, not a Nigerian. Nigeria is a historical mistake.
Was there a birth certificate at that time that wrote Biafra on it?
Of course, yes. You want me to show you? I will show it to you. I can email it to you. It's not here with me right now. I can email it to you. My is Biafra.
I don't mind.
I will email it to you. So you see, what I'm asking is, if Nigeria never existed until the white man came, why are you, as a black African man, defending it? What's a white man created? Why? When you have Yorubas in Benin Republic, Yoruba is in Togo, they speak your language, they eat your food, they dress the same way you do, you have the same culture, the same value system, the same orientation, and I'm asking you, and the white man came from Europe and said, oh, you are Yoruba from Togo, you speak French. You are Yoruba from Benin Republic, you're going to speak French. But you, you're Yoruba from Nigeria, you speak English. Are people not perturbed by that? That level of dehumanization, that level of subjugation. You see, one thing that shocks me about Africa and their class of intellectuals is the fact that they are willing to swallow hook, line, and sinker anything the colonial master gives to them. And I've asked you this very question. Can you go to Europe and create a country as a black man? The answer is no. Then why must you accept what a white man is doing in Africa? Do you see why we are poor and very backwards? Do you see why Nigeria can never have 24 hours of electricity? Never, ever, ever, ever. Because the foundation is faulty. The orientation of Fulani Janja, people were protesting SARS killings in the south. Fulani people in the north were busy having fun and laughing and smiling. And you want to be in the same country with them. Your value system, your reasoning, your understanding, your orientation can never, ever be the same. Never be the same. Why did Britain leave the EU? Then I'm asking you, are they not Christians? Are they not Democrats? Don't they believe in free trade and voting people in and voting them out? But then, why did Britain leave the EU? Why? The same Britain that left the EU is asking me not to leave Nigeria. Nigeria that is only 100 years old. Your grandfather was not a Nigerian. Was not. So why must you throw away the history of your family, the history, the rich history of Yoruba people? Because a white man called the place Nigeria. Why must you do that? Why? Can I go to England and name them and name them Albania and say all your history is now gone? We are doing our ancestors a disservice. And let me tell you why Black Africa cannot go forward. You, some people, not you, some people Accepted this nonsensical balkanization of Africa with their useless flag independence. And your ancestors are in the grave. Your ancestors that existed before the white man was born, they are in the grave. You jettison their history and their identity. You banish it, you denigrate it, you insult them by accepting this garbage called Nigeria, and you want them to be happy with you. That is why no black African country can see development. No black
Ṣé ń gbọ́? Ṣọ́rọ̀ ọ̀rọ̀ kọ́ yẹn? Tàbá ń gbọ́ òtítọ́ ọ̀rọ̀, ọmọ dàbí pọ̀npùrọ̀ ọ̀yà ń sọkúsọ ni. One of the reasons tá a fi yọjú nìyẹn, tá a fi bọ́ sókè. We not coming to the top at all. We just want to stay in that place because some idiots that are not ready to look after every one of us. You know, the Kanu, even the Igbo people. You could have said, "Listen, tí ẹ bá release bàbá yìí lẹ́wọ̀n, there's no voting, no, until they want to release ẹ̀ lẹ́wọ̀n." Yes. A mọ̀ pé Sunday Igboho wà ní Kútọ́nù, òun sì wà níta. Òun sì wà níta. Kì í ṣe pé kó ti ọmọ yín mọ́nú ilé, káwá lọ fẹ́ dìbò. And the most annoying part of every part of it is that federal government, judge, court ó ní kó release ẹ̀. Wọ́n yarí, wọ́n release ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ náà? How long la fẹ́ di ẹrú dì nílẹ̀ bàbá tiwa? Ṣé ẹrú yẹn ń wà ká máa ṣe ni? Ó ń wà ká tún di ẹrú lẹ́ẹ̀kejì? Nígbà táwọn ọba wa alákọ̀ọ́kọ́, wọn Tinubu àkó, àwọn ìyá Tinubu, tó tà wá, tó tà àwọn ọmọ wa ń gbà ẹ lọ́hùn, tó tà àwọn bàbá wa ń gbà ẹ lọ́hùn, a ò rí nǹkan kan ṣe sí o, a ò rẹ́jọ́ dá, a ò rí nǹkan kan rò. A tún wá máa jókòó sìn, a tún máa dákẹ́ máa wòran. Ah, ẹ jẹ́ wá nǹkan ṣe o. Ẹ má jẹ́ ká di màgámúdú, ẹ má jẹ́ ká di dàdá ń dídí o, torí bá ṣe ń ṣe lọ yìí, á ti di dìdìrìn, á ti di dìdìrìn, ẹ́ á ti di Sọ́ló Mákindé, ọ̀dẹ̀ tí ò rí nǹkan kan ṣe, òun la fẹ́ dì yìí o. Káwúsá máa tì wá lọ sókè, ká máa tì wá lọ sílẹ̀, kí àwọn olówó kan tún wá wà láàrin wa, káwọn olówó yẹn náà ti sọ pé wọ́n fẹ́ máa punish wa, ká dẹ̀ jókòó ká máa wòran, ká má lè mira, ká má lè kí fún wọn pé no, enough, enough is enough, pé a ò gbà, a kò fẹ́ jókòó máa wòran ni. How long ká fẹ́ máa fi wò wọ́n fún? How long we gonna stay there be looking at them? Kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa náà. A kò ní jókòó lásán o, a ní jókòó bẹbẹrẹ, a ò ní gbà ní o. A dẹ̀ rán yín pé kẹ́ lọ jà, a ní kẹ́ lọ dàlúrú, but a ò ní gbà. Wọ́n yẹ kó mọ̀ yẹn for sure pé we not gonna agree. It's not something we gonna agree on. Kò sí bó ṣe lè ṣe, kò sí bó ṣe lè tì sí, inú wa ò ní dùn sí, because nǹkan tó ń ṣe yẹn kò make sense sí wa, kò make sense. Tó bá make sense sí ẹ̀yin, kò make sense sí àwa kan, torí wa pé ẹ̀yin dìdìrìn, ẹ̀yin dí, ẹ̀yin dí, ẹ̀yin dìdìrìn. Tó bá make sense sí yín, kò make sense sí àwa kan. Àti wá dìde, àwa tún jókòó pé a fẹ́ ṣe, a fẹ́ to orílẹ̀-èdè wa, a fẹ́ make sure pé orílẹ̀-èdè wa wà ní títò, ká gbá títí tiwa. Ẹ̀yin kan wá tún wá ń dìde láàrin wa, ẹ wá ní à ń ṣe the wrong thing nítorí pé à support bàbá yín Tinubu. Ẹ̀yin ò bọ́ta kí a sọ pé àwa tiwa mẹ́kí bàbá Tinubu tó bẹ̀rẹ̀ sí ń pariwo pé òun fẹ́ ṣe second time, pé òun fẹ́ ṣe president. Ẹ̀yin ò rí yẹn rò. Ẹni ká náà máa lọ ṣe bla blue bla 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 blue. Àìrọ̀, kò jọ o, kò jọ rárá rárá, kò jọ. Movement yìí, movement àti fọkàn sí pé ibi tá a máa gba nǹkan tá a fẹ́ ṣe ni. Ọlọ́run dẹ̀ máa ràn wá lọ́wọ́. Ẹni bá lọ́lọ́run ò ní ràn wá lọ́wọ́, it's up to him. But ṣé gbogbo yóò ti ń gba cup of tea? How market? Ẹ̀yin nìdìrín, how market? Hmm? Báwo ni market yín? Sọ́jà ṣọwọ́ yá? Fúlàní wọ́n máa ṣó yín.
Òun lọ́dẹ̀ tí ń ṣò yín yẹn. Nǹkan tó fẹ́ ṣe fún yín lọ́ ti fi ń wọ̀n yín yẹn. Tẹ́ ẹ̀ bá tètè mọ̀ bá ṣe máa ṣe, ká pawọ́ pọ̀, ká tètè gbé kínní yìí, ká jọ gbé. Àsìkò yìí sì wọ́n ti fẹ́ dàlúrú fúnra wọn lọ́ fẹ́ dàrú o. Ṣe wọ́n pàwọ́ àwọn ò bá wọn sínú àwọn tó ń dàlúrú, a bá wọn lọ́wọ́ nínú ẹ̀, a dẹ̀ ní nǹkan, kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwa, but wọ́n ti fẹ́ dàrú. Gbogbo yín dẹ̀ ti ń rí bọ́ ṣe ń dàrú bọ̀ díẹ̀díẹ̀. Gbogbo yín ti ń rí bọ́ ṣe ń dàrú bọ̀ díẹ̀ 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 díẹ̀. Wọ́n kọ́kọ́ jáde, wọ́n náà Yorùbá Nation ní ammunitions tó fẹ́ fi jà. A dá wọn lóhùn pé Ọlọ́run ló ń jà fáwa, àwọn ò ní jà. Nígbà tó yá, wọ́n tún bẹ̀rẹ̀ sí kó ammunition, wọ́n bẹ̀rẹ̀ sí àwọn èèyàn jáde. Àwọn tó jáde, ṣé ẹ rí Yorùbá Nation láàrin wọn? Abẹ́rí wa ta gbé flag. Ẹ̀yin àbúrò mi àtẹ̀gbọ́n mi tẹ́ ń jáde náà, ẹ jáde pẹ̀lú ìfura o. Ó pè fún gbogbo wa ká tilẹ̀kùn mọ́ nínú ilé wa, ká má jáde ju ká lọ bá àwọn military níta lọ kọ́yìn wá kọ́yìn yìí níbọn. Àmọ̀ràn tèmi lè gbà yín òjù yẹn lọ. Mo kẹ́ ti bínú tán, mo mọ̀ pé ebi máa pa wá. Àwa kan ò láàánú, àwa kan Ọlọ́run ò fi àánú sí wa ní ọkàn ẹ́. Àwa kan ò láàánú o. Wọ ìlú òyìnbó ló wà, oúnjẹ 10 ló ń jẹ lójúmọ́, gbogbo nǹkan ló ń ní mìíní, ló ń ní sìgbà, gbogbo ẹ̀ ń dùn mọ́ ẹ. Ó wá ń sọ pé Nàìjíríà bó ṣe wà ẹ pé wà òkè bẹ́ẹ̀, ẹ pé ò láàánú. Some of us need to go and see our doctor. Àwọn kan ní wọn ò láàánú, torí a ò láàánú ẹnìkejì wa, a ò láàánú ẹra wa, la fi sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde pé Nàìjíríà wà òkè, ẹ fi wọ́n lẹ̀, everything wà òkè, kò sí nǹkan kan tó bàjẹ́ ń bẹ̀. Àánú yín ṣe mí o. Kò sí nǹkan tó bàjẹ́ ń bo. Kò sí nǹkan tó bàjẹ́ ń bo. Ní bó ṣe wà ẹ, ẹni kò sí nǹkan tó bàjẹ́ ń bẹ̀, ẹ dẹ̀ ń rí bó ṣe ń lọ. Ìwọ wà ń lóyìnbó, iná wà níbi lóyìnbó tó wà, wọ́n ń tọ́nà 24/7, iná ló ń tàn láàyè, gbogbo nǹkan ló fi ń ṣayé, kò sí nǹkan tó ní ẹ lára ń bẹ̀. Ó wá wò padà sí orílẹ̀-èdè Yorùbá ti tiẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò níná, wọn ò ní omi, ò rí nǹkan tó wrong ń bẹ̀. Tàbálẹ̀ tún kéde wàhálà wà ní ìsọkúsọ wa sọ wà ní ìsọkúsọ wa pọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ àmọ́ bá ṣe máa ṣe o. Ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa ṣe, ká mọ̀ bá ṣe máa tó kíní tó máa ṣe tó. Ẹ̀yin tẹ́ ń dàrú, ẹ̀yin máa dàrú. Àwọn ọmọ ọlọ́mọ tẹ ránṣẹ́, ẹ gbé owó síta o. Ẹnu nìkan kọ́ ló yẹ kẹ́ ní. Ẹni bá ní ẹnu náà, ó yẹ kó ní owó. Kó ní owó. Ẹ mọ ibi táwọn lọ́ọ̀yà yẹn wà, ẹ mọ ibi táwọn ọlọ́pàá yẹn wà. You know where they are. Ẹ lọ fún owó tù wọ́n nínú. Torí a ò tí ì débẹ̀ sí ilẹ̀ ń sọ pé àwa la lọ tì wọ́n mọ́ bẹ̀. Bí ipa àwa la bá yín pe occupation, àwa la bá yín pe occupation. Ẹ lọ gbalẹ̀ yín, ẹ lọ gbalẹ̀ yín, ẹ lọ gbàgbọ́. Ṣé àwa la rán yín lọ? Àwa la sọ bẹ́ẹ̀. A tún ṣàánú yín, a tún lọ, a tún lọ bá wọn sọ̀rọ̀. Ẹ tún sọ fún wa pé àwa ọ̀dàlẹ̀ ni wá. Ẹ tún pè wá ní ọ̀dàlẹ̀ pé iṣẹ́ burúkú tẹ ṣe, a tún fẹ́ bá yín cancel ẹ̀, ká bá yín sọ́ di nǹkan gidi. Èébú lẹ mú wa bú. Sunday Igboho, ẹni ẹlẹ́ni tẹ́ pé èmi tí mo lọ bẹ́ẹ̀ nìyí pé bàbá wa má jẹ́ àjòjì ọ̀rá bí yìí o, ẹ jẹ́ àṣe normal o, ìtòrí ọmọ ọlọ́mọ tó wà ń bẹ̀ o. Ìjọ kẹta ẹ bọ́ta, ẹni òun ló lọ tì mọ́lé tó lẹ́yìn fẹ́ gbà wọ́n lẹ̀. Bó jẹ́ wọ́n lọ sọ̀rọ̀ ẹ̀sìn, kí ló máa ṣe ẹ́? Bó jẹ́ wọ́n lọ sọ̀rọ̀ ẹ̀sìn, kí ló máa ṣe? Ẹ máa gbọ́ eléyìí o.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo gbàgbé láti ẹ̀yin èèyàn mi, ológo ọmọ ológo ọmọládé, ọmọ Yorùbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo gbàgbé láti fi ọ̀rọ̀ kan kún ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn bàbá wa, àwọn ìyá wa tí Ọlọ́run fún ní ìmọ̀ láti òde ọ̀run wá, tó wà láti ìran, láti ìdílé sí ìdílé, tó wá láti ìrandíran wọn, Tí wọ́n ní ìmọ̀ yẹn láti lò ó, àbí táwọn tó ní ìmọ̀ tí ọ̀nà tí òyìnbó láti lò ó fún orílẹ̀-èdè Yorùbá, láti defend orílẹ̀-èdè Yorùbá ní déédéé ibi tá a dé yìí. Ẹ̀tọ́ wa tún ni o, ẹ̀tọ́ wa ni. Dídèdè wa ní ọ̀tẹ̀ yìí kò gbọ́dọ̀ sí ààbọ̀ nínú ẹ̀ o. A máa dìde tán pátápátá láti lè gba orílẹ̀-èdè wa pátápátá. Ẹ̀tọ́ wa ni láti defend ilẹ̀ wa. Kò gbọ́dọ̀ tún sí ààyè mọ́ fún ẹnikẹ́ni dídìde eléyìí láti sọ pé à ń mú eléyìí, à ń fi ìjayà, à ń dẹ́rùbà ẹ̀, à ń dẹ́rùbà ẹ̀yàn, àbá ń já, à ń ní ìjayà pé àwọn fẹ́ mú yàn àbí nǹkan, àbọ̀ ọmọ Yorùbá kan fẹ́ máa dalẹ̀. Kò sáàyè yẹn mọ́ bí tá a dé yìí. A máa jáde tán pátápátá ni. A dẹ̀ dí ẹnikẹ́ni lọ́wọ́ o. Ẹ̀tọ́ tiwa làwa ń ṣe, káwọn ṣẹ̀tọ́ tiwọn níbi tí wọ́n ti fẹ́ ṣe é. Àbẹ́nikẹ́ni fa wàhálà yẹn rárá. Wọ́n ní right àti ṣẹ̀tọ́ tiwọn. Ẹ̀tọ́ tiwa náà, àwa ní right àti ṣe láì ṣe kẹ́nikẹ́ni kó bá fa wàhálà gẹ́gẹ́ bí òfin àgbáyé. Orílẹ̀-èdè ní tiwa o, orílẹ̀-èdè ká kọjú mọ́ nǹkan tó jẹ́ tiwa. Ó dẹ̀ ti jẹ́ bí mo ṣe ṣàlàyé yẹn, mo ti ṣe lẹ́ẹ̀kan tí mo ti sọ ń pa ẹ̀, but ẹni tó bá ní nǹkan tó fẹ́ sọ lórí ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa kàn sí Black Lion lórí ẹ̀rọ phone number, telephone number 1 Air Force Yorùbá, Navy Yorùbá, gbogbo ẹ Yorùbá lóríṣiríṣi. Wọ́n á bẹ̀rẹ̀ ká ṣe. Ó di ọwọ́, ó dọwọ́ Ọlọ́run o, ó dọwọ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa o. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde ní kíákíákíá. Ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ ẹ̀yin ìyá, ó dọwọ́ ẹ̀yin bàbá wa, ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbàlagbà, ó dọwọ́ ọkùnrin, ó dọwọ́ obìnrin, ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá báyìí àti káàkiri àgbáyé, ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ó dọwọ́ Ọlọ́run, dọwọ́ gbogbo wa o. Ẹ jọ̀ọ́, ẹ dìde o, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Gbogbo ọ̀nà tọ́lọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti mọ̀ láti ṣe, mo ṣe o fún ọmọ Yorùbá o. Ọlọ́run dẹ̀ ń ṣe àṣepé àṣeyọrí ẹ̀ o. Ibi tó dé yìí, gbogbo wa pátá, eré àti èmi ò ń ṣe expertise ẹ̀ ni.
Ṣé ń gbọ́? Ìyá tó ní Ọlọ́run ló rán òun nìyẹn o. Ọlọ́run ló rán òun, nǹkan tọ́lọ́run ní kóun ṣe. Ní ìsìn ó ti di pé ẹ dìde. Ah, ṣé nípa tí wọ́n one chance. Àwọn D7 yàn, àwọn D10 yàn ni wọ́n máa ṣe mí o. Àwọn ọmọ yẹn ń sìn yìí, tá a bá múra, ibẹ̀ láti máa ṣe dìbò. Má ṣe o. Gbogbo wọn tó ti lọ tì mọ́ lérí, ojoojúmọ́ ló máa ń pè mí pé, ah, kí la rí ṣe sọ̀rọ̀ wọn ará bí yìí? Kí la rí ṣe pé bàbá ẹ̀ lè mọ bíbẹ̀ ẹ̀ ṣe rí? Àwa ta ti lọ síbẹ̀ rí la lè ṣàlàyé fún yín. Wọ́n máa ń pè mí, ẹ̀rù máa ń bà wọ́n ni pé kí ló ń ṣẹlẹ̀. Mi ò dẹ̀ ní agbára ju ìwọ̀nba tí mo ní lọ. Lọ́ọ̀yà ti lọ, lọ́ọ̀yà ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, but kíní kan wà nínú Nàìjíríà, gbogbo ilẹ̀ rẹ̀ mọ̀ kíní yẹn. Tí ò bá sí kíní yẹn nílẹ̀ láti fi tayò, ẹ ò lè jẹ́. Nígbà tó mú àwọn tó wà lábòjá, àmọ́ etí aná. Nígbà tó mú àwọn tó wà ní G49, àmọ́ etí aná. Ní ìsinyìí, ìyá mi Onítìrí pẹ̀lú Black Lion àbí Red Lion, ní ìsinyìí owó yẹn ló yẹ kó wà lórí table first before anything. Ìtọ́jú àwọn tó wá bọ̀rọ̀ jẹ́ jù ní gbogbo ẹ̀, ẹnìkan wá lọ sọ nínú àárín wọn pé ọ̀wọ́ fún àwọn ọlọ́pàá ní owó. Òun ló ń bí ọlọ́pàá yẹn nu pé òun ò gbowó lọ́wọ́ anybody, ẹ̀ ń purọ́ mọ́ ọ̀pọ̀ ọ̀hún gbowó. Ọmọ ọlọ́mọ wà ń bẹ̀ náà, ẹ́ ọmọ ọlọ́mọ wà ń bẹ̀. Bàtẹ̀ ní àbò ní tìrì ṣe kó ní tìrì máa ṣe tiẹ̀ láyé ti tiẹ̀, ẹ fílẹ̀ kó máa dà lúrú lọ ní tiwọn bí wọ́n rán wọn wá ní ẹ fílẹ̀ pẹ̀lú ti tiẹ̀. But àwọn ọmọ yẹn, ó yẹ ká sì mí òṣèpá gbà wọ́n jáde. Ọ̀rọ̀ tó tún lè bá wa gbà wọ́n tá à ní ná pínpín tó yẹ pé àkọ́ máa ṣe díẹ̀ díẹ̀ tó tọ́jú wọn ni. Ẹ̀yin fúnra yín náà lẹ tún bọ́ ta lẹ́ni Sunday Igboho ló lọ tì wọ́n mọ́ bẹ́ẹ̀. Can you imagine? Ọmọ ọlọ́mọ, ó máa ń dùn mí fún máa nìyẹn. Ó dẹ̀ máa ń àwọn aṣẹ́ ní àsìkò tá a wà yìí ká bá bára wa sọ tọ̀rọ̀, ó máa ń dùn mí, but ìtorí ọ̀wọ̀n ọ̀ràn mi kò jókòó dùn mí. Ìyá kan tí kò sí nǹkan kan lórí wọn yẹn, wọn ń bú àgbàlagbà ni, bọ̀tọ̀ lórí burúkú ìyá kan báyìí tó sọ̀rọ̀ sí mi, torí ọ̀rọ̀ wọn ò ṣe yé mi. Èmi ò ṣe pé mi ò dẹ̀ ń láìkẹ́ ẹ̀ máa ṣe pé, but ẹni bá ti wùwò èpè tó wù orí ibú, orí ibú ló wọ́n máa tẹ̀lé ni.
Ìyá ẹni tó bá wà ní àgbàlagbà, tó jẹ́ àgbàlagbà, tó dàgbà gidi gan, tí ò wùwọ́ ẹni tó dàgbà, tó yẹ pé kò ní wádìí ọ̀rọ̀ kó tó sọ, onítọ̀hún deserve èpè. Ó tún wá sọ tán, ó tún wá ṣépè fún, ó ṣépè fún family mi. Mo bá everything ṣeré débì, but tó ti mú lọ sórí family mi, ó deserve pé kí n sọ̀rọ̀ sí padà, but mo fà lọ́lọ́run lọ́wọ́, mo fà á lé Ọlọ́run lọ́wọ́. Sórí àwọn kan wà tó yẹ pé ọ̀rọ̀ máa ń jọ mí ní ojú. Ìyá tá à ń sọ yìí, tó bá fara balẹ̀ nígbà tí Jákàndé wà láyé, ọmọ ẹ̀ ó máa jogún nínú free education o. Wọn ò lè rántí rán ojú yọbọlé, wọn ò rántí rán létí, wọn ò rántí rán olùlẹ̀ létí pé à nígbà Jákàndé mi á máa sọ, máa tẹnu mọ́ ni pé nígbà Jákàndé a ní free education ní l'Ékòó. Èkó ní free education, Ìbàdàn ní, Abẹ́òkúta ní, Ọ̀yọ́ ní, Oǹdó ní. Kí ló ń ṣe àwọn tó wà ń bẹ̀ yìí tí wọ́n lè ṣe? Mo ẹni sùúrù, mo gbọ́ wọ́n dẹ̀ sọ fún mi pé ní Ọ̀yọ́ State, governor wọn fún wọn ní free education ńbẹ̀. Yes, mo gbọ́ yẹn. But àwọn tó kù, Lagos State tó fi ń lẹ́nu fún wa, tó ń sọ fún wa pé Lagos State ní jẹ́ ní kíkan, wọ́n tún Lagos State ṣe wọ́n. Hello, ẹ wá jẹ́ ká ṣe editing now. Èlò lẹ pa, èlò lẹ ná? Ṣé ẹ rí fún owó free education yọ níbẹ̀? Ìyá àgbàlagbà ẹ kò rí ẹ, orí wọn ò pé níbẹ̀ pé wọ́n wò pé ẹni táwọn lọ ń tẹ̀lé ṣó look after àwọn ọmọ, àwọn aláìní, àwọn tó kù díẹ̀ fún ká tó, ṣó look after them? Ṣé bàbá ẹ look after them? Ṣé báwọn tó bá fẹ́ jàǹfààní fún ló ń tọ́jú? Àwọn tó bá gbówó jáde, tó máa da gbówó núlẹ̀ bíi Sanwó-Olú, irú ọ̀hún ló ń tọ́jú. À ń bọ̀ lè tó máa ní no tí ó tọ́jú wọn ni. A ní láti jókòó máa pariwo ń bí ìlà o. Ó yẹ kémi àti ẹ ti mọ̀ pé kinní yẹn kò lè work. Bàtígbà tí ìyá òtí ẹ̀kúkú mọ̀ nǹkan tó ń jẹ́ constitution 1999, mi ò blame wọn náà, wọn ò lè mọ̀ túmọ̀ ẹ̀. Nǹkan tó ń pè constitution 1999 kò wá sọ́nà wọn, so wọn lè ní làákàyè wọn ò lè gbé débẹ̀. Èmi ò ń bú àgbàlagbà o, but àgbàlagbà mi torí ẹ̀ bá ti burú, torí ẹ̀ ti yí dànù, mi ò ní sọ̀rọ̀ sí, mi dẹ̀ ní ṣe kankan sí, mo kàn máa fà lọ́nà lọ́wọ́ níbọn ni mi ò ní búyàn. But mo fẹ́ kí gbogbo àwọn àgbàlagbà yẹn jáde kọ́ wá sọ ní 1979 nǹkan tó ń ṣẹlẹ̀, bá ṣe mé bí àwọn bọ́wọn olórí wa ṣe tọ́jú wa ń gbà yẹn, bọ́wọn olórí wa ṣe tọ́jú wa ń gbà yẹn, kọ́ wá sọ fún wa. Eh? I hope you're not transferring money to yourself. Okay. So, kọ́ wá sọ fún wa ń gbà yẹn. Àwọn ọmọ Oòduà ní òun wà lórí program ẹ̀. Wọ́n máa ti rí pé bàbá wọn ti gbójúlẹ̀, wọ́n ti gba ká fóònù sí, wọ́n lè tẹ nọ́mbà sí wa. Ọ̀rọ̀ náà lọ kúkú ní kọ́ ló bá ń dá wọn sí. Kọ́ máa nà tán ni. Torí wọn mọ àwọn kìíní yìí wọ́n ra nǹkan. Wọ́n máa gbé Nike £80, £100 báyìí, wọ́n tẹ̀lé wọ́n lọ́n tí wọ́n ní ẹ. Daddy, I like it lẹ̀ máa gbọ́. So ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má bínú. Tí ìwọ bá wà tó wà nílùú òyìnbó sìn, please put on the light for me. Tó wà nílùú òyìnbó sìn, tó ń gbádùn atẹ́gùn rẹ̀ onímọ̀níkọ̀tọ̀ náà ṣe níyẹn náà bó ṣe tàn yá o. Ẹni náà bó ṣe tàn ra o, tí o sí kankan tó ṣẹlẹ̀. So tí kò sí kankan tó ṣẹlẹ̀, iná ẹ dúró síbẹ̀ ni. Ẹ lè ṣerú ẹ̀ fún wa Nàìjíríà. Ok, ẹ jẹ́ ká, let's come back, ẹ jẹ́ ká wálé akẹ́dù, ẹ jẹ́ ká wálé, let's come home, let's talk to each other. APC ló wà ní power fún 8 years l'Ékòó. Kí ló ṣẹlẹ̀ sí iná? Torí mo rántí nígbà tí Ọbásanjọ́ wà ní power, tí Ojúyọbọ tó lóun fẹ́ ṣe power sí Èkó, tí ó ń dìjà láàrin òun àti Ọbásanjọ́, wọn kò lórí burúkú kan lọ́wọ́ náà tó ń dìjà láàrin wọn. Now, 8 years, iná mélòó náà ti ṣe sí Èkó? Torí ẹ̀ ń bú Àtìkù àtẹ̀gbọ́n yẹn gbáwó wọn náà. Iná mélòó ni wọ́n ti ṣe?
Kan máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa ń bú Àtìkù. Mi ò gbèjà Àtìkù o, pé Àtìkù ta gbogbo nǹkan wa ní iye báyìí. Tí Àtìkù bá ta nǹkan wa, tí federal government bá fẹ́ gbà padà, wọ́n lè gbà padà. Mo kàn mẹ́nu lọ bẹ̀ yẹn ni kọ́ lè dáwọ́ wọn tó sanwó fún yẹn, kọ́ dáwọ́ wọn padà. And number two, for your information, Chelsea Football Club was sold for £1 10 years ago. £1 ni wọ́n ta Chelsea Football Club. Mi ò wá gbèjà Àtíkù o, mi ò wá gbèjà ẹ o, mo kàn ń rán ilé, mo kàn ń sọ ni pé wọ́n máa ń ta company ní down low money so that kan lè máa run the company yẹn lọ, kan lè máa tax, make tax wọn. So let's go man, let's go back to our talk. Kí ló ń ṣe bàbá APC tí wọ́n lè ṣe generator iná sí Èkó under 8 years tí bàbá olùlẹ̀ wà, tí Buhari wà ń bẹ̀? Buhari, kí ló dé tí wọ́n lè ṣe? Kí ló ń ṣe tó yẹ pé àṣẹwà ń dúró kí nǹkan máa dàrú ká tó bẹ̀rẹ̀ sí sọ pé a fẹ́ tó? Àmọ́ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, mi ò blame ẹ̀yin o. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi tájọ wà ní UK, abroad, Canada, táwà l'abroad, kékeré round the world, tó máa wá jókòó, tó máa sọ fún mi pé Nàìjíríà is better off, ìkà ni ẹ́, ìkà òun ni ẹ́. Because tó bá rí bí Nàìjíríà ṣe rí, tó dẹ̀ rí ibi tó ń lọ, tó ló tẹ́ ẹ lọ́rùn, èèyàn burúkú ni ẹ́. Ẹ̀yin olùlẹ̀, èèyàn burúkú ni ẹ́ o. Fídíò mélòó la fẹ́ ṣò fún yín? Ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ lórí Onítìrí tó múrin àjò tó fẹ́ dàrú? Ọlọ́run jù ú lọ, nítorí pé a ò tí ì jáde, gbogbo ẹ̀ tí ń dàrú. Ọlọ́run dẹ̀ máa jẹ́ kí gbogbo ẹ̀ dàrú délẹ̀ ni. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i, kò sí bá ṣe fẹ́ tó a ní nǹkan kan ṣe ju ká máa wòran lọ. But gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì pẹ̀lú mi, àbí gbogbo ẹ̀yin tẹ́ máa watch program yẹn, jọ̀ọ́ bá mi share ẹ̀, kẹ́ share kó dé ọ̀dọ̀ gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ pa wọn yìí. Ẹ jẹ́ ó dé ọ̀dọ̀ wọn. It's very very important. Nǹkan tí Tinubu bá ṣe tó make sense sí gbogbo wọn, tó ń jáde nínú education, àbí tó gbé jáde nínú nǹkan kan tó ṣe, tó wò pé ó deserve láti di governor wa, láti di president wa, kọjá gbọ́ ìbọn wọn tọ́jọ́ ń dà lúrú nílé yìí.
What the government has done through
Ẹ wọ́n tó ń dà lúrú nílé yìí, APC ni wọ́n. Àwọn náà lọ tún sọ̀rọ̀ against APC. Ẹ máa gbọ́.
the central bank is to confiscate the wealth of Nigerians, whether legitimate or illegitimate, confiscate, put in the bank, and then not give them back their money. Okay? Because how can the central bank claim that they have withdrawn 2.7 trillion naira from circulation, yet they have printed currency only up to 300 billion? That means for every 9 naira they withdrew, they only printed 1 naira. How are they going to give back people their money? It is totally illegal.
Ẹ má dá eléyìí lóhùn, eléyìí ò gbádùn. Nígbà tó ń gangan ní ìdánú gbà ẹ tí ò lówó lọ́wọ́, gbogbo ilẹ̀ nílẹ̀ ló gbẹ́sẹ̀ lé l'Àbújá ń gbà ẹ lọ́hùn. Ní ìsinyìí, APC àwọn bẹ̀rẹ̀ sí ń bára wọn jà. Ta ni government? Who is the government? Ẹ jẹ́ àtúnplay.
What the government has done through the central bank is to confiscate the wealth of Nigerians, whether legitimate or illegitimate, confiscate, put in the bank, and then not give
But who is government? Bye bye. Who is government? Who is the government? That's the question tó fẹ́ béèrè. Ta ni government gangan? APC ni ẹ, APC ni government ẹ. Ilé kan náà lẹ́jọ́ wà. Ọwọ́ owó yín tó ń gbẹ́sẹ̀ lé, Buhari ti rí i pé owó yẹn lè máa fi ṣe politics ló ṣe gbẹ́sẹ̀ lé. Ọ̀dẹ̀ ní ní kò fẹ́ kọ́ win ní ẹni tẹ̀yìn ń gbé lẹ̀, kò fẹ́ kó wọlé ni.
Give them back their money. Okay? Because how can the central bank claim that they have withdrawn 2.7 trillion naira from circulation, yet they have printed currency only up to 300 billion? That means for every 9 naira they withdrew, they only printed 1 naira.
How are they going to give back people their money? It is totally illegal.
Illegal náà ni. And these are the people tẹ́ pé tó máa lọ sí court, wọn kì í wọ́n respect court. Nǹkan tí court bá ní kó ṣe, they don't respect it. Òun ló wá bọ́ta sí tó sọ pé ó wà, this is illegal. Illegal báwo? Kò illegal kankan, ó wà alright. Kò sí nǹkan kan tó illegal ń bẹ̀, ó wà alright. Mi ò support government o, but ó wà alright. Illegal kẹ̀, báwo ló ṣe wà illegal? Now ẹ wá da àwọn ọmọ ọlọ́mọ sígboro. Ká tó kú lórí ọ̀rọ̀ Tinubu, ẹ tún gbọ́ nǹkan tẹ́lẹ̀ náà máa sọ.
The issue
Ẹ máa gbọ́ nǹkan tó máa sọ. Gbogbo wọn kàn ń takò ní in and out.
is that some governors who have collected money that should have been used to develop their people have locked it up to use it to buy votes. That is the issue. And they are getting the Supreme Court involved. That is the issue. So I'm very clear about what the issues are, sir, and you will not derail me. And those governors include El Rufai, and El Rufai is carrying it on his head. Let him sue me if he wants to. Now, what is the matter here? That people like El Rufai want to buy elections. Okay?
You don't have any evidence to that, Prof.
Àwọn tó sọ̀rọ̀ nípa El-Rufai, oh God, àwọn tó sọ̀rọ̀ nípa El-Rufai, hello, ẹ jọ̀ọ́, ẹ hold on one minute. Àwọn tó sọ̀rọ̀ nípa El-Rufai, yeah, ẹ hold on, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká wo eléyìí náà bọ́ tó ń dà lẹ́ bọ́rí.
Here we dey, Mowe, Mowe, Mowe. Here we dey. Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó ti rí? Na here we dey o. Mowe on protest.
Ṣe ti rí bọ́n ṣe mú àwọn èèyàn wa tó ń jẹ wọ́n níyà, wọ́n ń jẹ wọ́n níyà bó ṣe wù wọ́n ló ṣe wù wọ́n kán ṣe yẹ. Ìyẹn àwọn tilé nìyẹn o. Tẹ̀sí tínú yín ń dùn, tẹ́ ń jó pẹ̀lú wọn, tẹ́ ń fò sókè, tẹ́ ń ṣe everything. A dẹ̀ ń sọ fún yín pé gbogbo kinní yóò lè work.
Àwọn kò ṣeré o, àwọn kò ṣeré o, ọ̀ṣeré kọ̀. Ẹ bá yìnbọn bí ká yìnbọn, ẹ bá yìnbọn sáré. Ọmọ sí ọkọ, ẹ bá yìnbọn, ẹ bá sábà tún ṣe ẹ bá yìnbọn, a máa tún sẹ́sọ̀, ẹ yìnbọn wò, ní dàkú yìí ayé tán. Ẹ bá yẹ ọkọ, ẹ bá yẹ ọkọ pé a máa tún sẹ́sọ̀ yìí. Ní dàkú yìí ẹ ìfọwà ìfọwà àpò títí o, ìfọwà lè jáde náà, àkọsẹ̀lẹ̀ èmi ìpawọ́ náà ẹ̀ kò sí ọkọ ìfọ̀ tẹ́lá ẹ bá yìnbọn kan.
Ẹ bó ṣe ń lọ nìyẹn, má bínú, ẹ má bínú. Ṣé rí bó ṣe ń lọ lẹ́kọ̀ọ́ sí i nìyẹn? Àwọn tèkó ti yarí, wọ́n ti yarí pé àwọn ò ní gbà, kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Àwọn ṣáà fẹ́ máa ṣe, àwọn máa dàrú ni pé gbogbo.
Wá díẹ̀ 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 díẹ̀, Starboy, díẹ̀. Wo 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 tó gé díẹ̀. Starboy, kí ló tó wá mọ́tò? Ó wà kú wà wèrè. Díẹ̀ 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 díẹ̀. Ọmọ ọba ọba rí mú. Àlàyé wẹ̀ gbẹ́ o. Everybody máa mú lọ́rùn báyìí sí.
Gbogbo nǹkan tó ń ṣe yìí, kí lẹ rò pé ọgbọ́n wo lẹ rò pé wọ́n ń dá? Ọgbọ́n wo lẹ rò pé wọ́n ń dá?
Ọgbọ́n tí wọ́n ń dá ni wọ́n fẹ́ kán dìbò ni. Game tí wọ́n ń play nìyẹn. Wọn ò fẹ́ kí ìbò yẹn take place so that wọ́n lè take over. Ọgbọ́n tó ti ń dá látọjọ́ yìí òun nìyẹn, so that wọ́n lè take over Nàìjíríà, á di titi wọn. Kò ní sí pé anybody bá wọn pín anything. Àwọn kan gbé military padà wá. Ṣe ni pé ọlọ́pàá ti pọ̀ ń gbòòrò ń sìn yìí? Ṣé ọlọ́pàá lọ ní kán dà síta, àbí á ní kí APC kó oúnjẹ síta? Oúnjẹ, owó ẹ kó síta, APC kó wọlé. Bàbá gúgẹ̀lùgẹ̀, bàbá tó gbọ́n bàjẹ́ bàjẹ́, àsìkò tó mọ̀ pé fẹ́ dìbò ló kówó wọlé. Ìtó yà mí lẹ́nu jù ń bẹ̀ ni pé ó ṣe jẹ́ ńgbà tí APC ẹgbẹ́ tó ti wà nípò iwájú, tó wà níwájú láti ṣíwájú, tó ti di pọ́n ti ń lead, ìgbà yẹn ló wá kó gbowó wọlé. Ìgbà yẹn ló mọ̀ pé wọ́n ń fowó di ìbò. Nígbà tó ń wà ń bẹ̀ tó ń ṣe ti tiẹ̀, kò rántí pé wọ́n fowó dìbò, kò rántí pé wọ́n fowó ràbò. Ẹ́ ṣé ayé nìyẹn? Ṣé wọ́n ṣe ń ṣayé nìyẹn? Nígbà tó ń ṣe tiẹ̀ ń gbà yẹn lọ́hùn, tọ́wọ́ Tinubu tọ́ra gbogbo òbò fún, tó kó gbogbo ẹ̀ ńlẹ̀, tó ṣe everything, inú ẹ̀ ń dùn o. Ẹ́ ó wá dìgbà àti tiẹ̀, ó wá dé, ó wá lọ. Ẹ wo Tinubu náà, òun náà máa ń gba, mo like òun náà, òun náà máa ń gba àkọ́dà, ó máa ń gba record ẹ̀. Ṣákí gbà mí tó bá lọ síbi ibòmí báyìí, ọ̀rọ̀ tó yẹ kó sọ jáde ló máa ń sọ jáde. Ó wá kan ní titi ẹ̀ ní, ó kan ní titi ẹ̀, ìyẹn nà lẹ́gba padà, ìyẹn nà ní ẹgba correct. Ẹ máa gbọ́ o.
Being here, I want to tell the truth. It's because of your character, your belief, your faith, your consistency, that when we came to campaign in Port Harcourt, we must pay you a courtesy call.
Wait.
It's the Igbo's government. No, it's the Igbo's government. It's unfortunate we have to say this. It's so painful. When we ridicule Supreme Court to this level, where is the hope again? Supreme Court is being ridiculed to obey Supreme Court order, and we are playing with it. Tomorrow, you will see that nobody will obey any court order. Everybody will. So what? What will happen? I will ask you a question. Why should we obey this? The whole highest court of the land say, "Hold on, don't do this." And you people in government are playing with it, play politics with it. Who does that? For the first time, I've seen a government procuring opposition to join them to defend their policy. A policy that anti-people. I've never seen a thing like this. Do you people really want this election to take place or not? Or you have an agenda
Of course they have an agenda.
to truncate this election? I don't know. Look at what is happening in Oyo today. Edo, Delta. See what is going on.
Wike is the man.
I saw the meeting gathering in Port Harcourt. I had to call my CP. What is going on? I'm not campaigning against you. Neither am I campaigning for
Na Wike fit Nigeria, hoo ha. Na Wike fit Nigeria.
The truth must be.
Wike fún tán ni pé ah ah, ibo ló ti ń bọ̀ tó lókun lọ́rùn? Mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ kà? Eléyìí ló tẹ̀ wá yà mí lẹ́nu jù.
Scorecard, 8 years of President Muhammadu Buhari.
Credit to TVC News. Ẹ máa gbọ́ eléyìí o, kò yé mi. Ẹni tẹ́lẹ̀ bá yé, ó lè ṣàlàyé fún mi, ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́.
Scorecard, 8 years of President Muhammadu Buhari. That's one thing. Project Tinubu is another thing.
They are inseparable. Please, Mr. Polari, It's one thing if Asiwaju Bola Ahmed Tinubu was contesting on an independent platform.
I hear you. Which is not.
Which is not available. It's a different thing if he was coming in from another party, say Labour. Then he can now base his campaign on what he's going to do. But if your party has spent 8 years in power, and you cannot tell me what they have done, why should I vote for you?
Okay. Scorecard.
Ibi ò yé mi o, torí ṣé mo dẹ̀ try láti wò pé ṣé wọ́n gé ẹnu bàbá yìí ni? Ó dẹ̀ kẹ́ òní Minister of Information.
Ṣé party ẹ̀ kọ́ ni? Ẹ jẹ́ ká tún wò náà torí kò yé mi. Mo fẹ́ wá wo ẹnu yẹn torí kò tún sẹ́wọ̀n yẹn kọ́ gé ẹnu. Mo fẹ́ máa wò náà. Ẹ jẹ́ ò tún wò náà.
Had 8 years of President Muhammadu Buhari, that's one thing. Project Tinubu is another thing.
They are inseparable. Please, Mr. Polari, it's one thing if Asiwaju Bola Ahmed Tinubu was contesting on an independent platform.
Which is not.
Which is not available. It's a different thing if he was coming in from another party, say Labour, then he can now base his campaign on what he's going to do. But if your party has spent 8 years in power and you cannot tell me what they have done, why should I vote for you?
Ọ̀rọ̀ ẹ lé o. Tí party ẹ bá spend ní 8 years ní power, tó ò lè sọ nǹkan tí party ẹ ṣe fún wa, why tá a ṣe fẹ́ padà wá dìbò fún ẹ? Question ńlá ni o. Why tá a ṣe máa dìbò fún ẹni tí party ẹ lu ọdún 8 nínú agbára tí wọ́n rí nǹkan kan ṣe? Why tá a ṣe bá fẹ́ padà dìbò? Why tá a ṣe bá padà fẹ́ padà dìbò fún ẹ?
Jesus, why did I go to
Ẹ nígbà tẹ Nígbà tẹ sọ lé, tẹ sọ Nàìjíríà, tẹ sọ di irú nǹkan báyìí.
Jesus! Why did I go to work today? Oh, why did I come to work today?
Upper boys.
Upper boys, they don come.
And they come around now so now.
They just carry bus now. They just drop them. Everybody just run.
I dey outside since now. I don't know why I come enter when you think also set.
Joseph, Joseph, why should I call you since when you carry me go house? They don dey go. Jesus! Jesus! E don set. Jesus! What am I doing now? God, no!
They don run now. They never run. They never run. They want.
Joseph, how am I going to go home?
Go now. Just come down. Relax. Come down.
Why they go run? Oga, make I pass. Just calm down. Nothing, just relax. Fine.
Why they go run? You know, where Victor? Make I go call Victor.
Jesus! My dear, you just left now. The kasala come burst. Upper boys don come oh.
Jesus.
Jesus, they were almost entering UBA.
Eh.
So these people started shooting.
Jesus.
Hey, Jesus, Benin one, they are burning something over there.
Jesus.
My head is aching me like this, eh?
Video. Yeah, show people. My husband. Are you videoing it? Mm. I have video and send it.
And these boys are trying to still come back. Jesus! They will shoot somebody here. Oh. You don't see that policeman that was bending down to shoot? They break somebody leg.
You see that guy wey they carry for there? See, see am. Who be that? Wetin that thing they carry? Na human being now. No see am.
Jesus! They don kill somebody. They don kill somebody.
Wait down.
See somebody, you no see am for ground.
No. Jesus Christ.
Where did I come to work today?
Oh my God, my God.
That guy wey dey that place now. Wey be that? Don go. Don go.
That guy don die. And the boy is still on the floor. No, no, they should do something. They should do something.
Ṣé ẹ rí bó ṣe ń lọ? Ṣé ẹ rí bó ṣe ń lọ? Èyí tó funny jù ní gbogbo ẹ̀. Wọ́n ní kógún dédé la ti ń lérí, ìgbà tó gún dé a lè jà mọ́. Abẹ́ pákí la ti ń yọjú, omi ìrèké la fi ń sebẹ̀. Ta ló rántí orin yẹn nígbà tá a wà ní kékeré? Kógún dédé la ti ń lérí, kógún dédé la ti ń rẹ̀jù. Ìgbà tó gún dé a lè jà mọ́, abẹ́ pákí la ti ń yọjú. Abẹ́ pákí, ogun ò tí ì dé, máa wòran.
Experience This kind of thing before. Police are shooting everywhere. I'm under a car right now. I don't want to die. God, what's happening in this country? Please, everybody stay in your house.
Ìmọ̀ràn kógún dòde la ti ń lérí, kógún dòde la ti ń lérí, ìgbà tó gún dé àlè ìjà mọ́. Abẹ́ pákí la ti ń yọjú, omi ìrèké la fi ń sebẹ̀. Ta ló rántí orin yẹn nígbà tá a wà kékeré? Everybody, how market? Ẹ máa gbọ́ lẹ́ẹ̀kan sí o.
Experience this kind of thing before. Police are shooting everywhere. I'm under a car right now. I don't want to die. God, what's happening in this country? Please, everybody stay in your house.
Everybody stay in your house. Tó wáyé pé ilé ẹ̀ ló yẹ kó dúró sí, má lọ forí kó nǹkan tó yẹ kó forí kó, because àwọn ìjọba tó wà ń ta yìí, wọn láàánú, wọn ò ní àánú kankan. Stay in your house. Kán ṣe wèrè wọn tán. Ah! Láyé ìgbà kan, ta ní bàbá bí bàbá bíi Gani Fáwẹ́hìnmí, a ti jáde, a ti gbé gbogbo case, a ti gbé lọ court. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí bàbá fẹ́ sọ.
Closing remarks.
Thank you very much. I want a country where the people have a place. I want a country where the masses who have been subjected to much poverty, deprivation, starvation have a place. I want a country where only few people, where millions of Nigerians are ignored by few people. I want a country that that barrier should be broken, where few people ignore millions of Nigerians who constitute the majority of this country. I don't want to be in a country where God had created the world for everybody, and yet those who are governing us ignore, oppress, cheat, isolate the poor masses of our people. No, that's not the country I dream for. And that is why I'm in this position today, that I want to take the power from them so that the masses of our people do not suffer again from lack of employment, from lack of food, from lack of housing, from lack of jobs, from lack of water, from lack of electricity, and a country that I want to establish free of corruption and starvation, free of all this dictatorship that we have been encountering over the years. I want to create a country where I want to establish a country, a governance where there should be what we call the best for all, not the best for a few and the worst for the majority. I don't accept that.
Closing remarks.
Ṣé àdìbò fún bàbá yìí? Ìgbà tó wà láyé, ṣá mọ iye ẹ̀? Ṣé a mọ iye ẹ̀ ńgbà tó wà láyé? A ò mọ iye, a mọ iye Gani Fáwẹ́hìnmí. A mọ iye Gani Fáwẹ́hìnmí rárá. Nobody wa tó mọ iye ẹ̀, òun ló ti lọ tán sí. Lọ́ọ̀yà wo la rí tó lè dìde fún wa pé kò sí epo, kó gbé federal government lọ court? Àwọn jẹgúdújẹrá governors lọ́wọ́ kóra wọn jọ, lọ́ kóra wọn lọ court. Àwọn gómìnà tó yẹ pé tí kóòtù bá dájọ́ fún wọn tí wọ́n ní gbà wọlé, àwọn náà wá lọ sí court, wọ́n fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì gbà títí wọn wọlé. Ṣé ẹ rí nǹkan tá à ń go through lu yìí? Ṣé ẹ̀ ń rí? A lè ń sọ fún yín, kíní yóò make sense. Ẹ jẹ́ ká wọ́nà àbáyọ. Ẹ jẹ́ ká wọ́nà àbáyọ. Ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe tí kò ní ní anybody ní ara. Gbogbo yín ẹ sì ń sọ, ẹ sì jókòó síbẹ̀, ẹ ń wòran. Ẹ ń fetí sí ìsọkúsọ táwọn ń sọ. Ẹ ń fetí sí nǹkan tó ń sọ tí ò make sense. Ọ̀rọ̀ tó ń wí tí ò lórí, tí ò lẹ́sẹ̀, ibẹ̀ lẹ́ ń fẹsẹ̀ sí. Ṣe rò pé wọ́n ń bá yín jìyà ẹ̀ ni? Àwọn ò bá yín jìyà yẹn. Àwọn wà okay. Abẹ́rò pé wọ́n wà okay ni. Wọ́n wà okay, 100% okay. Tó bá jí lé wọn, epo wà, omi wà, gbogbo nǹkan tó need láti lò ló wà available fún wọn. Ṣẹ́yìn níná lè tiyín? Ṣé àwọn ọmọ tiyín ṣó lọ sí school? Ṣé àwọn ọmọ yín ṣó rí school lọ? Ṣé àwọn ọmọ yín ríwèé kà? Mo béèrè ni o. Ṣé àwọn ọmọ tí wọ́n rí ìwé kà? Àwọn tá à ń sọ yìí, wọn ní problem pẹ̀lú àwọn ọmọ wọn o. Ọmọ wà okay, 100% ọmọ wà alright. Wọ́n ń lọ sí everywhere tó fẹ́ lọ. Wọ́n ń wọlé lásìkò tó wù wọ́n. Wọ́n ń jáde lásìkò tó wù wọ́n. Abárẹ́ni tó ń bọ̀, Tó ń gbé agbára bọ̀, tó ń gbé ìmọ̀ bọ̀, tó ń gbé agbára tó mọ̀ kó máa ju titi wọn lọ bọ̀, wọn ò ní jó wọlé. Ẹbí Fúlàní ni. Ẹni tó bá ní brain, wọ́n ti train wọn pé ẹni tó bá ti mọ̀ pé ó ní brain, ẹ má
Closing remarks.
Thank you very much.
Ẹ má
I want a country where the people have a place.
Ẹ má gbà wọlé. Wọ́n ní brain, wọ́n ti kọ́ wọn. Àwọn tó train wọ́n ti train wọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ eléyìí náà, kẹ́ wo bó ṣe ń lọ ní ìlú yẹn, àwọn tó wà ní ibẹ̀, nǹkan tó ń fi ara gbá, ẹ wò ó. Èyí tí wọ́n ń fi ara gbá, ká jọ wò ó.
So this morning, I woke up around, this is 2:30 in the morning, to go and withdraw money from the ATM. And to my surprise, omo, people have already filled the ATM, but see Fidelity Bank, people are already in the ATM. This was like number 58 here in the morning. This is around 2:30, 3 o'clock. They just write our name down as we come. So I had to go to another bank in case of case to anyone that goes first, you understand? So we decided to go to First Bank because that Fidelity Bank crowd was just too much. We reached First Bank. First Bank was the worst. Omo, people full there. Look at the amount of people that came out in the morning. This is 3:07 by now. 3:07. The amount of people that full here, omo, it was just too much. So I still go and check another bank. I almost see crowd though. Just this early morning, they're already full in this place. When I went to Bank 3, FCMB, people, so this is 3 o'clock in the morning. 3 o'clock in the morning, like after 3, people already finished filling this bank. So imagine how it is in the afternoon. But also, I finally went to Access Bank. Oh, that's where the crowd was less. They gave me paper, but later, later they said that their bank will not work today. So I went back to Fidelity Bank. So they gave me number 58, abi. Number 58. But people are now running anyhow from one place to another to come and collect numbers. They now gave me number 44, from 58 to 44, because of some people got tired and left. You understand? They got tired. So this was them trying to set up the ATM. And this man here was like the coordinator. So yeah. Omo, so there were now pregnant women and nursing mothers everywhere. I was like, where are these people coming from? I don't understand how this woman gave birth to this child. You understand? I don't know that is another person's baby she carried. Even this woman pregnant, this woman pregnant, everybody's pregnant. And we were allowing them to go first as per, you know, nursing mother and old women. They now told us the maximum withdrawal amount for today is 5,000, according to them, so that it can reach everybody today. From 10,000 yesterday to 5,000 today. Everyone was just shouting and frustrated because of what was happening today. Last last, after hours of standing under the hot sun, I got my money.
Ṣé ń gbọ́? Ara nǹkan tó wà Naija tó ń fara gbá nìyẹn o. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ kọ́ tí wọ́n ń fara nù? Ẹ ti rẹ́ni tó sá sábẹ́ tébù, àbẹ́ òrí yẹn nígbà tó torí ìbọn kókó sábẹ́ tébù. Along the line náà, a tún rí báǹkì tó ń ṣàánú, tó ń rántí pé àwọn kan ní ìdààmú, àwọn kan ní ìdí ẹ̀, because àwọn báǹkì ẹ̀ ń sìn ọ̀hún náà, wọ́n ní láti máa wá customers. Wọ́n rí pé àwọn kan ní ìdààmú. Àwọn báǹkì míì jáde, wọ́n ṣe bí bó ṣe yẹ kán tó sọná sí báǹkì wọn, torí àwọn tí Nàìjíríà sì wọ́n ti gbọ̀ràn, wọ́n kàn ń jó gbogbo báǹkì lọ ni. But ẹ bá sọná sí bank, when you destroy the bank in your area, how long do you think they will take them to build another one for you? So we are advising you, please stop destroying. Please stop destroying things in your area. It doesn't make sense. Please, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Èmi ò lè ní kí ẹ máa lọ bá nǹkan jẹ́, a máa bẹ̀ yín ni. Please, nǹkan tẹ́ ń destroy yẹn, it belongs to you. It belongs to you. There's a cash machine in your area. You put fire on it. Níjọ́ tó bá ní ìdówó, kó wá bá mi ń bì. Ṣùgbọ́n kó wá bá mi, kó ní kí wá yọ owó fún ẹ. You don't burn things in your area. Don't destroy things in your area. It doesn't make sense. Once you start destroying the thing in your area, that means that you're pulling yourself back. But those things that you're supposed to use next tomorrow, you destroy them. Tó bá make sense sí yín, kò make sense sí àwa, because Gọ́ọ̀mẹ̀ntì tí ò ní nǹkan kan ṣe tẹ́tẹ́lẹ̀, ìtótúnṣe tẹ lọ bàjẹ́ ṣe ni pé ẹ ò ní nǹkan lò, ẹ máa wọ̀n báǹkì tó níye tó ń gbádùn díẹ̀.
Like this. So
I hear you. This is the way we treat our number one. This is the way we treat our own customers.
We are not on the line. We are not on the queue, please. We are not on the queue now. Abeg, don't see. Don't scatter this thing. Oga, go back. Don't scatter the queue, please. I'm videoing. I'm videoing, please. I'm videoing. I'm videoing, please.
It's not easy.
It's on Monday. Oga, you are blocking my view, please. I dey video. You are blocking my view, please. I'm videoing. Hey, hey, no, no two lines. One line, please. One line. One line, please. One line, please. Yes. If you no see money, you drink me now. I take a put down your body.
Ọ̀rọ̀ ní kò lè débẹ̀, kò lè débẹ̀ yìí. Ah, ó máa débẹ̀ o.
Please, hey, you are disturbing us. So who is on this line?
Ah, I'm so happy to cool our temper. We've been here since yesterday. And this one again has made me to be calm.
Thank you.
Are you happy that we are loading the machine?
So I'm very happy.
Yes,
happy is very happy.
Báǹkì wo ló ń jẹ́ FCMB àbí kí lórúkọ báǹkì tí ń jẹ́? Jẹ́ ìwọ náà. Mo rí orúkọ yẹn sí ọjọ́ àwọn náà.
Very happy.
Hey, hey, double lines. Don't give double lines. Single lines. We are on double line, please. Don't give double line. Single line.
Kẹ́mi arí àwọn èèyàn wọ́n tún fún yẹn ń kó gbogbo ó tún ń ṣakọ. Anyway, ṣùgbọ́n nìkan ló ń pín Coke yẹn tẹ́nìkan tó fi ṣakọ pé òun ò fẹ́, pé owó lòun ń gbà, òun ò bá ti Coke wá bí kọ́rọ̀ ẹ̀ má dàbí ẹni tó fẹ́ lọ yá owó tó débẹ̀ tó rí oúnjẹ tó kọ́kọ́ kí oúnjẹ mọ́lẹ̀ ló ṣe gba Coke yẹn lọ́wọ́ wọn. Nígbà tó ń jẹun lọ́wọ́, ẹnìkan kọ̀ dé tó ní ìdówó, sáré fún mi lówó, ó gbówó fún yẹn. Nígbà tó máa jẹ tó àìkọ́ tí mo bá wá ní pé mo fẹ́ wá yáwó lọ́wọ́ ẹ̀, ó fẹ́ wá yáwó, owó tó wà lọ́wọ́ mi mo ti kó fọ́gbẹ́ni tó lọ yìí nígẹ̀yìn ò ṣe gbà Coke. Anyway, mi ò blame ẹ̀. Ìtò ń bá wá bẹ̀yẹn ọ̀tọ̀. Ṣe bí ara àwọn politicians tá à ń sọ ọ̀hún náà, ṣe bí ara àwọn politicians tá à ń sọ lélẹ́yìí, ṣé kì í ṣe ara wọn nìyí tó ń pín owó yìí? Ẹ́ tẹ́ ẹ̀ bá ní náírà, èmi ní dọ́là níbí yìí o. Ẹ gba hundred hundred dollars yìí, ẹ má worry. Ṣèbó náírà náà ní kò sí nílẹ̀, dọ́là ń bẹ ń bí. Ẹ gba hundred hundred dollars, ẹ máa lọ lò ó, ẹ lọ fi lura, ẹ lọ ṣiṣẹ́ lọ́wọ́ Fúlàní. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ní náírà, ẹ wá gba dọ́là, dọ́là ń bẹ ń bí o, dọ́là ń bẹ ń bí. Eze àbí kí ló kàn tí ń jẹ́ àwọn ní dọ́là nílẹ̀, dọ́là kún bí, dọ́là dídà fúnyàfúnyàfún. Come take dollar tí ó bá sí náírà, come enjoy your dollars. Èmi ní dọ́là. Tí Nàìjíríà bá fẹ́ ká ná náírà mọ́, ẹ kọjá ká máa ná dollars. Kí ló ṣẹlẹ̀ tá a lè ná dọ́là Naija? Kéré pé máa gba dọ́là yẹn lè máa fi pay wọn jù. Àwọn aṣọ Nàìjíríà di Tanzania, Zimbabwe, tó yẹ pé American dollar lọ́nà tó fi bá yára wọn jẹ́. Anyway, kémi tó kẹsẹ̀ ìpè ilẹ̀ kí n tó kálẹ̀ pátápátá, mo wá fẹ́ fi yé yín pé owó wà ńlẹ̀. Ní bá ní kò sí owó, irọ́ ló pa o. Owó ń bẹ o, owó rèé. Ṣé ti rí owó ń bẹ ń bẹ? Ṣe rí owó nìyí o, ẹ̀yin tẹ́ ní kò sówó.
500, 1,000, 2,000. This is 2,000 naira. This is 2,000 naira. The way forward in Nigeria.
Wọ́n ní kò sí, wọ́n ní kọ́ ẹni ẹ̀ ti withdraw gbogbo ẹ̀.
Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́, ẹnìkan tó ti withdraw gbogbo coins ẹni ẹlẹ́ni.
Ó kó lọ ní ẹ máa gbọ́.
Our sorters, please.
2,000 ní pálí kan, káyé bá ti kó 2,000 ilé ìdání. Ah, ọmọ.
Okay, how much is one bag?
500, 1,000, 2,000. This is 2,000 naira.
2,000.
This is 2,000 naira. The way forward in Nigeria.
Wọ́n ní kò sí, wọ́n ní kọ́ ẹni ẹ̀ ti withdraw gbogbo ẹ̀.
This
5,000 yẹn àbí 500, kò gbé yẹn dání, kò gbé dání pé yes, ojú adéwájú balẹ̀ ojú adé Wàsíù.
Our sorters, please.
Wàsíù gbà kó máa lẹ coins mọ́ ní orí, kó máa lẹ coins mọ́ lórí, kó máa fi
Which
Okay, how much is one bag?
500, 1,000, 2,000. This is 2,000 naira. This is 2,000 naira. The way forward in Nigeria.
Wọ́n ní kò sí, wọ́n ní kọ́ ẹni ẹ̀ ti withdraw gbogbo ẹ̀.
This
Ẹ má worry, ẹ má worry o. Ní Nàìjíríà tàjọ wàyí náà kọ́ ni ẹ ṣé Nàìjíríà tàjọ wàyí kọ́? Tí ò bá sí náírà mọ́, ẹ ná coins, àbí ṣé owó kọ́ ni coins ni? Owó náà ni coins. Ẹ bá wa ná, ẹ gbé coins, kẹ lọ ná coins, kẹ fi coins lò gbà ẹ ní ìwé ká tó lọ.
Ààrẹ yìí àgbò wa náà ni.
Ká tó lọ ń bí ilé náà tún fi yé yín pé ìjọba mùjẹ̀mùjẹ̀ tó à ń bẹ wọn take ẹ̀fọ́ ní o. Ìjọba mùjẹ̀mùjẹ̀ tó à ń bẹ yẹn rárá.
Ó pọ̀ bí wèrè, kí ló dé? Wọ́n máa wà rìn kiri báyìí.
Wọ́n ṣe wà yìí, ṣé kò yẹ káwọn gan protest?
Níbo? Tí kò affect wọn, ó affect
E affect everybody.
Ó affect àwọn náà.
Ṣé ẹ rí wọn?
Bóyá pọ̀ Rí.
Ṣe rí.
Àdúgbò náà, àdúgbò àwọn mọ́tò tó lè gbé jáde nígbà ogun, ẹ wo bóyá pọ̀.
Àwọn mọ́tò tó
Ọlọ́run ṣàánú wa Nàìjíríà. Wọ́n sọ wọ́n ní pé gbogbo owó yìí, ọjọ́ ìbò ló máa kó jáde.
Ṣé ẹ̀rọ àwọn mọ́tò tó kó jáde nítorí ìkìlọ̀? Ẹ̀yin ọlọ́pàá náà tẹ̀ ń shoot anyhow, ẹ rántí pé ìjà yín là ń jà o. Ẹ̀yin ọlọ́pàá, you are fighting for the masses and you are among the masses tó ń jìyà too. So when you go out there tó gbé ìbọn tó shoot anyhow, kò make sense o, kò make sense, because we, àwọn tó jáde yẹn, wọ́n ń jà fún yín ni. Wọ́n ò jà fúnra wọn, wọ́n ò jà fún àpò wọn, wọ́n ń jà fún gbogbo wa, gbogbo wa pátápátá ló ń jà fún. So tó bá dẹ̀ ìwọ á débẹ̀, tó bá gbébọn jáde, tó bá bẹ̀rẹ̀ sí yìn lọ́wọ́n ẹlẹ́lẹ́ni, kò wá make sense o, kò make sense. Ẹ̀gbọ́n nǹkan tí pásítọ̀ wa ìfẹ́ sọ, pásítọ̀ wa yìí o, tí ta bá ń sọ fún yín pé ìrísí tàbí sọ fún yín pé ẹ pín Nàìjíríà, ẹ jẹ́ ká máa bá ti tiwa lọ. Oh God. Pé ẹ jẹ́ ká máa Ẹ jẹ́ máa bá ti tiwa lọ.
Mo ń bọ̀ o.
Reason kan leléyìí o, mo dẹ̀ fẹ́ kí gbogbo wa gbọ́, ẹ máa gbọ́ o.
Ẹ̀yin ìjọba wa, kò ní dáa fún yín. Tẹ́ ń dààmú Yorùbá, tẹ́ ń fìyà jẹ Yorùbá, ẹ rà á rè kú ni. Ẹ má bínú, ó bẹ́ pè wá láàárọ̀ yìí. Àìsàn lẹ́ẹ̀ fi parí ayé wọn. Ẹ̀yin ìjọba wa, tí ẹ bá wá nǹkan sí sọ, jẹ́ farabalẹ̀, mo ṣàwàdà. Nígbà bá yẹ kó o fi bínú mọ́ fi ṣàwàdà. Àwọn kan fẹ́ gba passport láti oṣù 4 nílẹ̀ Yorùbá bíbá, wọn àrí passport gbà. Prince fẹ́ bá mi lọ Jerusalem, wọ́n wá ní passport rẹ̀ ti expire. Wọ́n sọ fún wa ní ìjẹta pé passport rẹ̀ expire, pé kò ní lè lọ. Mo dẹ̀ fẹ́ mú lọ torí òní mo pa ajá rẹ̀ jẹ nígbà tí wọ́n fẹ́ ṣe Christmas ní 2012. Ebi ń pa mí, mo wá ní màá mú lọ. Wọ́n wá sọ pé àfi ká kọ́kọ́ dé Mínà náà.
Sọ̀rọ̀ mi láàkì fídíò ilé ìjẹ́ wà mí, mo ní mi ń bì torí ẹ kó clear jù ẹ lọ, ìmọ̀ kan tó ṣe yẹn.
O mo ń bọ̀ o. Ẹ̀yin ìjọba wa, kò ní dáa fún yín. Tẹ́ ń dààmú Yorùbá, tẹ́ ń fìyà jẹ Yorùbá, ẹ rà á rè kú ni. Ẹ má bínú, ó bẹ́ pè wá láàárọ̀ yìí. Àìsàn lẹ́ẹ̀ fi parí ayé wọn.
Ẹ̀yin ìjọba wa, tí ẹ bá wá nǹkan sí sọ, jẹ́ farabalẹ̀, mo ṣàwàdà. Nítorí bá yẹ kó o fi bínú mọ́ fi ṣàwàdà.
Yes, sir.
Àwọn kan fẹ́ gba passport láti oṣù 4 nílẹ̀ Yorùbá bíbá Wọn àrí passport gbà.
Some people take passport for 4 months Yorùbá land. Not get it.
Prince, Prince fẹ́ bá mi lọ Jerusalem.
Want to go to
Wọ́n wá ní passport rẹ̀ ti expire. Wọ́n sọ fún wa ní ìjẹta pé passport rẹ̀ expire, pé kò ní lè lọ.
I will not be able to.
Mo dẹ̀ fẹ́ mú lọ torí òní mo pa ajá rẹ̀ jẹ nígbà tí mo fẹ́ ṣe Christmas ní 2012.
I want to go. He's the one that kill his dog. I want to do Christmas. 2012.
Ebi ń pa mí.
When I was I said I'll take him.
Mo wá ní màá mú lọ. Wọ́n wá sọ pé àfi ká kọ́kọ́ dé Mínà náà.
To get to Mina.
Mínà pé àgbàlẹ̀ onírọ́ ni. Mo wá kó owó airport, mo wá kó owó travel fún. Mo ní mo fẹ́ gbàgbọ́ lóòótọ́. Mo wá kó owó fún Prince dá mọ́mí rẹ̀ tó ti bímọ. Passport yẹn ó ti mú fún yín. Ó wá lọ sí Mínà ní ìjẹta.
Went to Mina.
Ó wá dé ní alẹ́ àná, ó dẹ̀ mú passport bọ̀ lóòótọ́.
Ṣé ń gbọ́ nǹkan tó ń sọ o? Ó fẹ́ gba passport láti lọ Jerusalem, wọn ò rí gbà ní gbogbo South West. Wọ́n wá ní passport wà ní Minna. Ẹ̀ ló ta ló ń travel Minna náà? Kò sí passport ní side, but passport wà ní Minna. Owó ó wà ní Minna, epo ó gbogbo ẹ̀kún bẹ̀. Ẹ̀yin dànídání dànídání ikùn aṣorí gbẹ̀ngẹ̀ tẹ́ ń darí wa níbí, kò sí nǹkan kan ní ọ̀dọ̀ wa níbí. Ẹ máa gbọ́rọ̀ yẹn lọ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó dẹ̀ mú passport bọ̀. Gbogbo ìyá síwájú Yorùbá, ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀, ẹ dẹ̀ ní àmọ́ sẹ́rùsù ẹ rà rẹ̀ kú ni. Bí èso òṣèlú mi bá sòṣèlú bá, ṣùgbọ́n tí mo rí lánàá yìí, inú mi bàjẹ́.
I'm not happy.
Àwọn ọmọ Yorùbá dẹ̀ miss travel
Yoruba are missing opportunities For 4 months.
láti oṣù 4. Wọ́n dẹ̀ ń wá sí Èkó mi báyìí, wọn ò dẹ̀ rí passport gbà.
Not get passport.
Wọ́n dẹ̀ lọ sí Mínà lánàá. Kìí ṣe nìkan, kìí ṣe ní méjì, kìí ṣe ní mẹ́ta, kìí ṣe ní mẹ́rin. Wọ́n dẹ̀ lọ sí Mínà lóòótọ́, wọ́n dẹ̀ gba passport wá léèdè under 4 hours.
Wákàtí 4.
And you say we are in the same country.
Adéwálá wà nílùú kan náà.
Kẹ́yìn Yorùbá fi ṣe yín náà.
What that Yoruba has done?
Gbogbo ìjọba kíjọba tó bá débẹ̀ ń sìn, tí ò bá fi ara tú Yorùbá, ara máa ní àwọn ìran rẹ̀ pa ní. Ìyà ń jẹ Yorùbá, mò ń sọ lẹ́nu yìí.
Talking about you. I'm speaking Yoruba right now.
Èmi ti jìyà rí, mo mọ nǹkan tí mò ń sọ.
I have suffered. I know what.
Wọ́n lọ lẹ́ẹ̀dẹ́.
Just today.
Wọ́n gba passport Nàìjíríà wá wá sí Èkó.
Get passport.
Ó wá di pé ẹ kọ́kọ́ lọ forí balẹ̀ lọ́nà kẹ́ ẹ tó ṣe anything.
Before you do anything.
Èmi ò ní kó like mi.
I don't say you should like me.
Ṣùgbọ́n àwọn ọmọ ìyá mi ń jìyà.
But my own mother children are suffering.
A day, not even a week, not even a month.
Kì í ṣọ̀sẹ̀.
Ní ọjọ́ kan ló lọ sí Mina. The guy is saying that he wanted to travel with his son, that there's no passport in Lagos, Ibadan, anywhere, but the passport is available in Mina. Adẹ̀dájọ́ wà nínú Nàìjíríà kan náà. Wọ́n ní passport ṣe l'Ékòó, pọ̀tọ́ ń ṣe Mina. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó dájọ́. Ọlọ́run sí òkè ń pẹ́ kó tó dájọ́ mọ́. I'll be rounding down.
Mi ò ní pé kẹ́ni.
I'll be rounding down, but I will play some messages before I go. And let me play this one first.
Ẹnikẹ́ni má tiẹ̀ bú mi àbí sọ ẹ̀gàn kankan.
I don't know. I don't say anyone should not insult me or reproach me.
Mi ò tiẹ̀ bẹ̀rù ẹ̀dá kankan.
I don't. I fear no human being.
Lẹ́yìn bí Ọlọ́run ṣe wí yìí.
As our God has spoken.
Tí Nàìjíríà bá vote APC ní 2023,
If Nigeria vote APC in the year 2023,
ṣé hard lẹ́rí, hardest lẹ́rí, hardest?
You are experiencing the hardest time now.
Ada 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 adẹ hardest.
You see a more tougher, tougher, and tougher.
Àárín ènìyàn á fẹ́ jẹ ènìyàn bí ẹni jẹun.
You always want to eat human being like food.
Bí Olúwa mi ṣe wí.
As the God has spoken.
Bí Ọlọ́run Ẹlẹ́dùmarè ṣe sọ fún mi.
As the living God has spoken.
Mi ò ní kẹ́nikẹ́ni má tiẹ̀ wá halẹ̀ àbí sọ ohunkóhun.
I don't say no one should threat or say anything.
Mi ò dẹ̀ ní pé bóyá o jẹ́ ọmọ ẹgbẹ́ APC kó like mi.
I don't even care if you belong to APC party or like me.
Mi ò ní sọ pé kó lọ fọwọ́ ẹ tẹ̀ka ìbò.
I want you say don't go and thumbprint.
Mo sọ fún yín ní ìgbà ní 2015 pé wo nǹkan tó wà ńlẹ̀ báyìí o.
I told us in the year 2015 that look at it now.
Irọ́ lẹ fẹ́ dìbò fún twenty twenty three.
You want to vote for lies.
Tẹ bá dìbò fún ẹgbẹ́, kí ni àwòrán wọn náà?
Ìgbálẹ̀.
Ẹgbẹ́ ìgbálẹ̀.
If you vote for the party that has broom as their symbol,
Àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí.
I pity churches.
Ebi tó máa pa yín.
The hunger that was for you.
Ẹnì kí ló dé?
You ask yourself why.
Èmi ò tako anybody.
I am not antagonizing anyone.
Èmi ò dẹ̀ ń dìbò.
And I don't vote neither.
Mo sọ bí Ọlọ́run ṣe rán mi.
I speak as God has sent me.
Nàìjíríà máa lé lé kókó lé kókó lé kókó lé kókó lé kókó.
Nigeria will be tough and tougher, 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 tougher.
Mi ò ní pé kí tí bàbá ẹ bá jẹ́ chairman APC, mi ní kí ló má bí.
I never said. I never said neither if your father is the chairman of APC, neither do I support PDP nor Labour.
Mi ò support PDP àbí Labour. Ohun tó máa pè Nàìjíríà ní kí a lọ fún true federalism
What will pay this country, Nigeria, is for us to go for true federalism, or we should restructure or secede.
àbí ká pín. Nǹkan tí Ọlọ́run sọ fún àwa nìyẹn.
And that's what God is telling our Father in the Lord.
Tẹ́ bá tẹ̀ka,
If you decide to vote, if Tinubu wins, all of you are going into John.
tí Tinubu bá ti wọlé, gbogbo yín ti wọnú ibú lọ nìyẹn. Olúwa ló sọ bẹ́ẹ̀.
That is God has spoken.
Bí mo ṣe ń sọ yìí náà ní kẹ́ ṣe jù ú live bẹ́ẹ̀.
Just let it go live. Let it go live as spoken.
Bí mo ṣe sọ yìí.
Just the way I've said it.
Jẹ́ ń sọ lóyìnbó kọ́ lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Let me say it in English so that they will understand what I'm saying.
Sọ Yorùbá ẹ̀, mo sọ òyìnbó ẹ̀.
Okay, sir.
If Nigerians vote for APC, Nigeria will sink.
Táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá dìbò fún ẹgbẹ́ òṣèlú APC, kódà Nàìjíríà yóò wọ inú ìrà.
We will swindle in poverty and the economy will be in shambles.
A ó bẹ̀rẹ̀ sí ní wẹ̀ nínú òṣì. Kódà ọrọ̀ ajé wa yóò lọlẹ̀ sí i.
If the government of APC continues,
Tí ìjọba APC bá tẹ̀síwájú,
Nigeria will suffer extraordinary.
kódà ìyà orílẹ̀-èdè Nàìjíríà yóò wà ní ìlọ́po ìlọ́po.
I'm not in support of anybody.
Mi ò tiẹ̀ fọwọ́ tẹ ẹnikẹ́ni lẹ́yìn.
As a matter of fact, I don't vote.
Kódà mi ò tiẹ̀ ń dìbò.
And I will never vote.
Kódà mi ò tí fìgbà kan ní dìbò.
I am telling you that we have never seen hardship before.
Mò ń sọ fún un pé a ò tiẹ̀ tí ì ní ìnira tó.
Then this is when we now experience more hardship.
Kódà a ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ìnira ni.
We will be sick, the economy will be sick.
Kódà a ṣàárẹ̀, ọrọ̀ ajé wa náà yóò ṣòjòjò.
I'm not saying anybody should like me.
Mi ò fẹ́ kẹ́nikẹ́ni kó fẹ́ràn mi o.
If I bring a letter to you tomorrow, if I bring appeal fund to you, don't give it to me.
Tí n bá mú lẹ́tà wá sọ́dọ̀ rẹ lọ́la, tí n bá ní pé kó tiẹ̀ fún mi lówó kó ràn mí lọ́wọ́ bẹ́ẹ̀, má tiẹ̀ fọ́ sí o.
But that is what the Lord have said.
Torí ntọ́lọ́run wí rèé.
And I stand, and that's why I make the pronouncement.
Mo dẹ̀ sì dúró lórí ẹ̀ ló jẹ́ kí n sọ.
This is a prophecy.
Àní àsọtẹ́lẹ̀ rèé.
Kò jù yẹn lọ.
It's not much more than that.
Ṣe àmín.
Say amen.
That's a message from one of our father. Message ni. Tó bá wù ẹ́ gbọ́, tó bá wù ẹ́ má gbọ́, kò ní nǹkan kan ṣe pẹ̀lú mi. Ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé kí ni
If God were to allow me to curse you, I will say you are a cursed person.
Tí ẹ bá ní béèrè lọ́wọ́ mi pé kí ni outcome àwọn D10, àwọn D10 sì wà ńbẹ̀ o. Àwọn D10 still dey there. Àwọn tó rán D10 níṣẹ́, wọ́n refuse láti fi owó ránṣẹ́ sí àwọn tó wà ní ìṣáàjì wọn. Ṣèbí tẹ́ ẹ bá rán ọmọ lọ sí tẹ́ ẹ bá rán ọmọ lọ school, ọ̀ tó bá ní kí ọmọ lọ sí boarding school, á ṣáà sanwó boarding school tó rán ọmọ ẹ̀ lọ. Àbí? Ẹ gbogbo yẹn kó ètò, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ, tẹ́ bá lè share ẹ. Á ṣáà sanwó boarding school tó rán wọn lọ. Àwọn Unity rí ò ṣetán láti sanwó boarding school. Wọ́n dẹ̀ gbọ́ tán ṣe ní message kan pé àwọn ò ní pé kán lọ gbàbí kankan. Àwọn dìdìrín 10 nìkan náà lọ́kàn mọ bó ṣe ṣe títí wọn. So àwọn D10 wà ń bẹ̀ o. Àwọn tó dẹ̀ ṣetán láti bá wa gbà wọ́n síta tí wọ́n ò ní fún wa ní any headache kankan.
Ṣe lẹ tún mú wọn bú? Ẹnìkan tẹ̀ tún wá sọ fún mi sí i pé ṣe lẹ mọ̀mọ́ tún lọ tì ọmọ ọlọ́mọ mọ́bẹ̀ pé wọ́n dìde rìn pé tá kí wọ́n gbọ́n ni wọ́n nígbà bẹ́ẹ̀ lọ. Àwọn dìtẹ̀ ní wà ń bẹ́ o. Ibi tí ìyàwó Onítìrí náà lágbára dé, tó gba Ọlọ́run dé, tó ní phone number Ọlọ́run dé, kò lè pé Ọlọ́run kọ́lọ́run release ọmọ yẹn. Àyà ẹ̀, àǹtí mi, ẹ disappoint mi gan. You really disappointed me. You ẹ wọ́ mi lẹ̀ gidi gan ni, torí mi ò believe pọ̀ boys ẹ̀ ṣì máa boys against ẹ̀ ṣì máa bẹ̀. Obìnrin wà láàrin wọn, ọkùnrin wà láàrin wọn náà, àwọn ẹni lẹ́ni àwọn dìdìrín.com 10 péré ni wọ́n. Ibi tí ọlọ́pàá tún smart dé, wọ́n tún kọ́ wọn búrẹ́dì, wọ́n kọ́. Ẹ wọ́n jẹ́ máa fi tó mi lọ, ẹ̀mí ìfẹ́ dá sọ̀rọ̀ ní tìrí. Ẹ wo ibi tọ́rọ̀ Nàìjíríà ń wọ́ọ̀sì sí, ẹ jẹ́ àtúgbọ́ ilé yìí náà.
And God will deal with you. Just this week, 18 people were killed from my local government. Innocent people, farmers. I went to teaching hospital. A young man, barely in his 20 years, his two eyes were plucked by Fulani herdsmen. And they sent him a message to tell me that as long as I maintain the prohibition of open grazing, they will continue to do this. Another man's hand was chopped. He's still in the teaching hospital. You can go there and see him. And you want me to be celebrating Fulani men? To hell with Atiku and any other Fulani man who says I should not. And any man supporting Atiku here and all that is an enemy. I want this to be known. As long as I'm governor, and except my people tell me that, look, withdraw from this. If you want to be slaves to the Fulani men, you can go there and be slaves. I can never be a slave. It's better I die than be a slave to any Fulani. What are we talking about?
Tọ́ pé a rí governors ní South West tó dúró tán bí governor yìí ṣe dúró tán ni a ní wà ní gbogbo kíni ọ̀tọ̀nù dúró tán pẹ̀lú Buhari ni. Even tó jẹ́ pé side wọn bẹ̀ ló ti wá, ó lóun ò gbà fún wọn, but àwọn tó kù, àwọn táwa gbà ń bì tí wọ́n ti gbé báàgì owó lé wọn lọ́wọ́, wọ́n ń bọ̀ lé nìyẹn, àwọn olórí ibú sọ́wọ́n. Wọ́n gbọ́.
More than 36 people were massacred about 3 weeks ago in Logo local government. That is where our senator comes from. He was there. 36 people, others were missing, so we did not know. And in fact, after he visited, a pastor from one of my friend's church went to the farm and he was murdered. His wife ran. We are here to bury him. I had to make money available for him to be buried next week. 36 people were murdered by these Fulanis.
Nígbà tí àwọn Fúlàní tí wọ́n rí ẹni tó lè tako wọn, tó rí ẹkùn, tó rí alágbára, kí ni wọ́n ṣe? Wọ́n tọ̀ ọ́ lọ, wọ́n fẹ́ pa á. Yẹ́ wọ́n tọ̀ ọ́ lọ, wọ́n fẹ́ pa alágbára náà. Bí Fúlàní ṣe máa ń hùwà wọn nìyẹn o. Tọ́ bá ti rí i pé wọ́n rí èèyàn tó ní agbára, tó ní ìmọ̀, tó lè mú ọ wálẹ̀, kí ni wọ́n á ṣe? Wọ́n á fẹ́ pa á. Ah, Ìgbòho Òòṣà, ibikíbi tó bá ń wà, níbi tó bá ń gbúròó mi, mojúbà o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lẹ́nu Fúlàní, ẹ máa gbọ́.
1972 ni mo.
Ẹ ní sùúrù kí tó bẹ̀rẹ̀ kí kó all credit ó belongs to BBC News Yorùbá. Ah, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, ẹ gbọ́.
Dé gangan gangan níbi tí mo wà títí di ìgbà tí wọ́n lé mi yìí, 72 ni mo débẹ̀. Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Ṣé ẹ ń gbọ́?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú torí.
Ṣé ẹ ń gbọ́? Tí n bá gbórúkọ Sunday Ìgbòho, àyà mi máa já, òtútù tún máa mú mi. Olórí burúkú kan tó ń pè ní ọmọ owó kìíní kan, ó wá ní Ìgbòho olóògùn kò ní agbára. Ẹ máa mú bọ̀, ẹ jẹ́ gbé padà sẹ́yìn ká tún gbé. Ẹ gbọ́ o.
1972 ni mo dé gangan gangan níbi tí mo wà títí di ìgbà tí wọ́n lé mi yìí, 72 ni mo débẹ̀. Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde. Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú torí ntójú mi níjọ́ náà, níjọ́ tí wọ́n dé, ah, Látijọ́ tí wọ́n ti bí mi, mi ò rírú ẹ̀ rí.
Máa gbọ́. Ó ní látijọ́ tó ti bí òun, òun ò rírú Ìgbòho rí. Ẹni tó ń kidnap ní ibẹ̀, tó ń da ìlú yẹn rú, tó ń dàrú. Ah, Sunday Ìgbòho, ìbà o, ojúbà o, ẹ máa gbọ́ lọ.
Ẹ ra bàbá, ṣé dáadáa la bá yóò apá àsìkò yìí lọ gbogbo lé kàn? Ẹ ṣeun lọ, a dúpẹ́ pé a ní ká máa bá yẹn sì gbà.
Sẹ́ríkì tó ń dàlúrú. Hey, Yorùbá, àwọn ọba wa wọ́n sùn lọ, wọ́n ti sùn. Okay.
Wá lálejò láti wá bá yín sọ̀rọ̀ ní. Ẹ ṣeun púpọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun. Gbogbo ilé ń kọ́ bò lára yín ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ara ń balẹ̀. Ọmọ bíbí Ìlọrin ni mí, ọmọ bíbí Ìbábùkù ni mí. Ìlọrin.
Nígbà tí Sẹ́ríkì bá dé, tó bá ní òun ọmọ Ìlọrin, ṣe ni pé ẹtí ti tán. Wọ́n ní ọmọ bíbí Sẹ́rí Ìlọrin. Lóòótọ́, àwa Yorùbá, àwọn bàbá wa gba èrò mọ́ra, wọ́n gba ẹrú, wọ́n gba everything, but àwọn eléyìí tó bá ti fún wọn láyè, tó bá máa gbà yé, wọ́n máa gbà yé ni o. Wọ́n máa gbà á, wọ́n máa lé yín kó ń bẹ̀. Ẹ máa gbọ́ o.
Ìlọrin ni bàbá mi, bàbá bàbá mi, bàbá bàbá mi, ìyá ìyá mi, Ìlọrin ni tẹ́lẹ̀, kó tó di pé bàbá mi ni mo tẹ̀lé lẹ́yìn lọ sí àdúgbò Ìbàràpá. Ọ̀hún sì ni bàbá mi sùn sí pẹ̀lú. Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde. Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú, torí ntójú mi níjọ́ náà, níjọ́ tí wọ́n dé, ah.
Ọ̀kan lọ́mọ tí ẹ bá ẹ náà kí mi ò tí ì sọ̀rọ̀. Ọ̀kan lọ́mọ tí ò rí tẹ́pẹ́ kan péré ló bá Ìgbòho sọ̀rọ̀, ó wá ń jáde, ó ń fọ́ pé Sunday ò ló ẹni tó bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan péré. Ah! Mo gbọ́ message kan, ẹnìkan ní Sunday Ìgbòho kan ná káàdì fún wa ni. Ó ná káàdì, ẹ̀ lè rí káàdì tó ná. Ara káàdì tí Sunday Ìgbòho ná òun lélẹ́yìí. Gbọ́n sọ̀hún jáde, Sẹ́ríkì run away.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ò rírú ẹ̀ rí.
Ó lè rí rí.
So n bá gbórúkọ Sunday Igboho, níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí.
Ìwọ nìkan kọ́ ló máa gbórúkọ Sunday Ìgbòho tó máa mérè. Wọ́n pọ̀, ọmọ ẹyẹ bọ̀ lápò ní ìbá tí ń ṣe gbogbo orílẹ̀-èdè tó ń ṣe látẹ̀ẹ̀kan, a sì máa gbé jáde. Ọmọ Ìgbòho ó ń bọ̀. Ìwọ Sẹ́ríkì, ibi tó bá sùn sí, ó ní tóun bá gbórúkọ Sunday Ìgbòho, àyàwó máa ń já ni. Bàbá mi, Ìgbòho òòṣà, ẹ bá mi kí bàbá o, professor, ẹ bá mi kí wọn happy birthday o. Torí àwọn ọlọ́ba àdì Sunday Ìgbòho mú ọlọ́ba à ń tù nínú. Ní àsìkò yìí, ó yẹ kí gbogbo àwọn Yorùbá mórí wálé. Ìdí tí mo fi ń play tape yìí ni pé àsìkò yìí gángan ló yẹ kí Sunday Ìgbòho máa jẹ millions ẹ̀. Èmi gángan náà ti mọ àmì àsìkò gángan ló yẹ kí wọ́n Nàìjíríà kí n máa pawó mi. But torí Yorùbá nation, gbogbo wa láti sẹ́ńpẹ́. Àwa tí wàá ń ṣe fún ọkàn ẹ̀yin tẹ́ ò ní nǹkan ṣe, tẹ́ ẹ̀ ń da gbogbo ẹ̀rú. Wọ́n wá tún sọ fún yín pé ọmọ yín, àwọn D7 wà nínú ilé, kẹ́lẹ́ wọ́n fẹ́ ṣe máa gbà wọ́n síta. Ẹ̀ yarí kọlẹ̀, ẹ̀ tún wá ń dá confusion lẹ̀. Ẹ ò mọ̀ ṣe, àwọn tó dẹ̀ mọ̀ ṣe, ẹ fi wọ́n lẹ̀ kọ́ ṣe irọ́ o, ẹ tún wá ń purọ́ mọ́ wọn. Ṣé bí ilé ayé ṣe rí nìyí? Ṣé bí ilé ayé tí ń ṣe very for life nílé yìí? Bí mo ṣe wà ń bí nsìn, mo lè dìde ń bí nsìn kí n bọ́ sísàlẹ̀, kí n kó sínú mọ́tò mi, kí n drive dé anywhere, 24 hours, no stop, no bínú, no yọrí, no anything. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́? Ẹ tẹ̀ lépo ni. Ṣé ẹ̀yin tẹ̀ lówó epo? Ẹ lówó epo náà. Ìwọ tó tún lówó epo, òrówó ẹ náà náà, òun náà ti gé owó ẹ sọ́nà 10 yẹn. A dẹ̀ ń sọ fún yín pé ọ̀nà ògbàbẹ̀ yẹn, ẹ jẹ́ ká wálé, ẹ jẹ́ ká wálé, ká jọ ṣe Yorùbá nation yìí, ká jọ gbé, ká sọ sí òkè, everybody wà òkè. Ẹ ló tì, ẹ lẹ́ ò ṣe bẹ́ẹ̀, ẹ lẹ́yìn fẹ́ dàrú ni. Ẹni Yorùbá, ẹ Yorùbá nation yìí ò pé yín, ẹ ò fẹ́ ti sí yín bẹ́ẹ̀. À ìyá ẹ máa jẹ yín gan-an, ẹ máa jìyà jẹ́wé lá o.
Ẹni tó ti gbóòórùn Sunday Igboho ó yẹ kó lọ bá ọkàn ọmọ lọ́mọ ni.
Níjọ́ náà mi ò lè sùn. So, kò sẹ́ni tí ó gbọ́ kọ èèyàn burúkú ayé táyà ò ní máa jà. Nǹkan tẹ́yìn náà mọ̀ àdírò àti nǹkan tí ó ṣe fún mi, ẹ wo gbogbo dúkìá mi. Àwa nìkan, àwa méjì péré nìyá wa bí. Àbúrò mi ó pa, ó tún pa àwọn mẹ́rin lẹ́sẹ̀kẹsẹ̀ la rí òkú wọn ńlẹ̀. Nínú àwọn méjì ń bẹ ńlẹ̀ lọ́hùn nísìnyí tá a lè lọ gbé òkú wọn dì sí bí à ń ṣe ń sọ yìí. Tí jẹ́ pé èlò ẹnìkan tó ti rí òkú wọn lọ́hùn, ó pè wá, ó sọ fún wa tá a lè dá dédé bẹ́ẹ̀. Òun gan náà òjòrà ti mú kò lè a fẹ́ bẹ àwọn èèyàn pé kó lọ́ọ́ fi hàn wọ́n. Ó ti sá lọ fún wa, kò fẹ́ dá wa lóhùn wọn. Òkú wọn ń bẹ ńlẹ̀ ńbẹ nísìn. Lẹ́yìn àbúrò mi, àwọn mẹ́rin míì ni àwọn ọlọ́pàá gan gbé òkú wọn. So irú èèyàn bẹ́ẹ̀ lèèyàn ó gbókọ rẹ̀ tí àyà ò ní jàyàn. Níjọ́ yẹn gan náà, Ọlọ́run ni ò pé kí èmi náà ó bá a lọ. Ọlọ́run nìkan tó ní tí n ó ṣe láyé tún kù ni ò jẹ́ kí wọ́n pa mí níjọ́ náà.
A gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àwọn kan sọ wípé ẹni wọ́n jí tó owó 500 million lára owó yín tó wà nulẹ̀, wọ́n sun ọkọ̀. Àwọn èèyàn wá ń béèrè pé bó o lẹ ti ṣe rí dúkìá kójọ tó ṣe pọ̀ tó báyìí.
Láti bẹ̀rẹ̀ ayé mi lọ́lọ́run ti kẹ́ mi. Màálù ní í sin ní business kan yàtọ̀ sí àwọn ọmọ mi tó kàwé nísìn tí ń bá báǹkì ṣe pọ̀ kankan lóríṣiríṣi tí wọ́n fi ń ṣe business wọn. Màálù lèmi ní ní business, kò sí nǹkan kan tí mo ní lẹ́yìn màálù mi. Mo sì ti ní màálù kò í ṣe àkókò yìí. Lábẹ́ bẹ́ẹ̀dì mi báyìí, 1.1 million péré ló jóná sínú ilé. Gbogbo dúkìá mi, mọ́tò ni o.
Ṣé ẹ rí àwọn journalist ń gbà mí, wọ́n ní wọ́n kówó òun. Bàbá ní owó òun jóná sínú ilé, ìwọ ní wọ́n kó dúkìá ẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn o. Múra sí i.
Mo ní mọ́tò Venza, mo ní jíìpù Lexus, mo ní Toyota Corolla. Yàtọ̀ sí tàwọn ọmọ mi, Toyota Camry mosu, Toyota Corolla mẹ́ta, Nissan pickup, gbogbo oríṣiríṣi nǹkan wọ̀nyí àti dúkìá tó wà nínú ilé. Bí kí n bá ṣírò oúnjẹ tí mo nínú ilé, kò sí kọ́. Àwọn fúláàtì mẹ́rin ní gbogbo ilé tó jó mbẹ̀, yàtọ̀ sí ilé kọjú sí mi kọjú sí àti mo kọ́kọ́ kọ́ méjì tó, yàtọ̀ sí mọ́tòsáìkù, yàtọ̀ sí àwọn ẹran mi, àwọn ẹran tí lẹ́nu wí ìjẹta, àwọn ẹran tí mo ṣírò tí wọ́n.
Gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ tó ń ṣírò yẹn, gbogbo owó tó fi kidnapping kó jọ ni. Wọ́n dẹ̀ ti bẹ́ẹ̀ gbà padà nìyẹn. Pẹ̀lẹ́, má bínú. Ṣé ń gbọ́? Ẹ̀yin ẹlẹ́numẹ́yọ̀ tẹ́ ń sọ Sunday Igboho ní nǹkan kan, kò lágbára, kò ní nǹkan kan tó lè ṣe. Ṣé ń gbẹ́ni tó já mọ́ nìyẹn o. Anyway, èmi fẹ́ máa lọ sí ilé tèmi. Fẹ́ máa lọ. Àdúrà ló kàn ká gbà fún Nàìjíríà. Kí Nàìjíríà túká pẹ̀lú tura. Kó má túká pẹ̀lú ogun.
So EU is predicting
Kí ó má túká pẹ̀lú ogun. Ẹ jẹ́ ká gbọ́ ti bọ̀dá yìí náà ká tó máa lọ.
that there will be violence in Nigeria elections. And this is my own personal assessment. It's true that there will be violence in Nigeria elections, and EU is going to cause the violence. I've interviewed a lot of people on this platform, but this is my own personal assessment. Look, EU is going to be in Nigeria ahead of your elections, and they have only one aim and purpose. Their aim and purpose is to rig the election for their favorite candidate. If they succeed, people will die. If they don't succeed, people will die. If they succeed, they will tell the whole world that the election was free and fair. That will cause confusion between the winning side and those who lose. So at the end of the day, there will be confusion, there will be violence. If they fail, they will tell the whole world that the election was not free and fair.
The same problem is going to exist. So if Nigerians really want free and fair elections, they shouldn't entertain EU. They did it in Ghana here. EU did it in Ghana here. They've done it before. So Nigerians shouldn't trust EU. If they want free and fair elections, if they don't want violence in their country, they shouldn't entertain EU. EU have only one purpose: to destabilize Nigeria. Yes, because EU cannot afford to see Nigeria prosper. They can't afford to see Nigeria having a good leader. Because if Nigeria succeed in having a good leader, they won't have the opportunity to, you know, steal your resource. They're not going to get the opportunity to exploit Nigeria. And they know very well that if Nigeria prosper, all African countries will follow Nigeria footsteps. So they will never allow Nigeria to prosper. If Nigerians are really interested in free and fair elections, trust me, don't entertain EU. Nigeria have everything it takes to be like Dubai. Nigeria have everything it takes to be like Saudi Arabia, to be like Malaysia. So EU knows this very well. They know that if they allow Nigeria
We will come back to that one next time. Torí òótọ́ ló sọ, gbogbo agbára ta ní láti dájú gbogbo aráàbí ẹ̀ lọ á ní. But wọ́n máa bá wọn máa dàrú ni. Wọ́n máa dàrú ni. Anybody tó bá wà ní Áfíríkà tó mọ̀ pé ó lè tó nǹkan, àwọn arábí yẹn máa wá dàrú ni. Àwa dáadáa ń fún wọn láyè tó fi ń dàrú, kì í ṣe agbára wọn náà. Mi ò lè kó nbí láláì sọ fún yín pé nǹkan tí Nàìjíríà fẹ́ kẹ́ ṣe.
Èló ni apple, èló ni apple?
Apple ₦100. Tẹ́ bá fẹ́ san cash, tẹ́ bá fẹ́ ṣe transfer, ẹyọ kan 200.
Bá fẹ́ san cash ńkọ́?
₦100 lẹ́yọ kan.
Tí bá ra márùn-ún ńkọ́?
Márùn-ún.
Tí bá lè ṣe transfer. Transfer.
1,000 ní márùn-ún.
Ẹ thousand sí ni.
Ẹ wọ́n fẹ́ ṣe transfer, ó dẹ̀ máa dùn tẹ́ni tó ń kiri tó bá ní cash machine tó ní, ah, Nàìjíríà ti yí padà nìyẹn o. Nǹkan kan tí mo tínú mi dùn sí nìyẹn pé at least àwọn tó ń tajà wọ́n mọ̀ pé ẹ̀kọ́ ní little bit of education tó máa tó make sense. That's a little bit of sense, little bit. At least àwọn fẹ́ transfer owó síra wa, ká máa transfer owó síra wa. Àwọn tó fẹ́ jíbò, tó fẹ́ lábò, tó fẹ́, wọn ò lè ṣe transfer. Ẹni fẹ́ jíbò ò lè ṣe transfer. Ẹ wòran.
Èló ni apple, èló ni apple?
Apple ₦100. Tẹ́ bá fẹ́ san cash, tẹ́ bá fẹ́ ṣe transfer, ẹyọ kan 200.
Bá fẹ́ san cash.
Àmì ìmọ̀ bó ṣe work out. Ìwọ nǹkan Nàìjíríà ló máa ń lọ upside down. Tápẹ́ louis ni ó fẹ́ ló fẹ́ ṣe sanwó pẹ̀lú card, owó yẹn máa drop a little bit, but lọ́dọ̀ ti tiẹ̀ ó double ni. Tó bá fẹ́ san cash, ₦100, but tó bá fẹ́ san pẹ̀lú káàdì ẹ̀, ₦200. Ọmọ yẹn lè díẹ̀ o.
Cash ńkọ́?
₦100 lẹ́yọ kan.
Tí bá ra márùn-ún ńkọ́?
Márùn-ún.
Tí bá lè ṣe transfer. Transfer.
1,000 ní márùn-ún.
Ẹ thousand sí ni.
Ọmọ náà bàjẹ́ o. Pẹ̀lú ẹ wo ọmọ náà bàjẹ́ náà, ọmọ lápù bí apple ẹ ṣe fine lòun náà fine. Yóò dáa fún ẹja rẹ, ọmọ dáadáa. Káre, ó gbéṣẹ́ ajé jọ, ó gbéṣẹ́ ajé yọ, ọmọ dáadáa. Ah ah, tó bá fẹ́ ṣe transfer, iye báyìí ní mí 200 kan, but tó bá fẹ́ san cash lórí cash yẹn ló fi wọ́n. Ọmọ dáadáa, ọmọ tó gbádùn, ọmọ tó mọ̀ ọ̀kan, yóò dáa fún ẹ, Ọlọ́run á pèsè ọkọ̀ tó dáa fún ẹ jàre. Anyway, jẹ́ continue. Mo mú program wá sílẹ̀ díẹ̀ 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 títí títí títí. Mi ní jẹ́ ó pẹ́ jù mọ́, torí mi náà ti pẹ́ ń bí mo dẹ̀ mi náà fẹ́ lọ sùn àbí kí n bá nǹkan mi ṣe. But ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe, ká náà yí ìwà wa padà a little bit. Ká yí ìwà padà a little bit o. Tó tá a bá yí àwọn nǹkan kan padà, kò make sense. Ní ìsìn àwọn Fúlàní tẹ́ rò pé wọ́n gọ̀.
E don burst o.
Àwọn Fúlàní tẹ́yìn rò pọ̀ gọ̀, wọ́n gọ̀ ó. Wọ́n ti ta ìdajì núùbù, wọ́n ti gbé fún wọn. Àwọn tó máa gbé wọlé, ẹ gbọ́ nǹkan tí brother mi sọ, ẹ máa gbọ́ o.
Do you know that over 1,000 illegal immigrants dey enter Nigeria, and they came into Nigeria with their PVC and NIN? How many countries PVC or NIN we Nigerians get? But these people dey enter through borders from the north. They enter with PVC and NIN. You need to spread this video. Immigration na catch them. Now you come see wetin the Rufai dey talk, because now as we speak, these people dem wan enter our election, scatter our election for our eye. How they take get this PVC?
When e be say we for this side dey look for PVC, we no dey see, but dem dey get PVC. Those people wey no be our citizens get PVC. You need to address this issue. Make sure you spread this video until we get answer. We no dey rest because February 25th is upon us. Watch.
The Nigerian Immigration Service on Wednesday announced that it seized 6,216 voter cards and Nigeria's national identity cards from foreigners in a clampdown across the country. The clampdown is one of the steps employed by the NIS to ensure that foreigners are not allowed to vote in the forthcoming election. The Controller General of the NIS, Isa Idris, in an interactive session disclosed that the arrested foreigners caught with the two important documents reserved for only Nigerian citizens have been eased out of the country.
We have collected this national ID cards and voters cards. We have eased out the immigrants. Don't forget ECOWAS protocol allow movement. They are mostly from ECOWAS region. There is free movement of ECOWAS within the member states. So once you confiscate, you ease them out. And then we hand over to INEC and the NIMC because they are not our documents. We hand over to INEC for them to delete their name from voters card because they have already captured their names. And that's why NIS has always advocated for MIN, migrant registration number, instead of a NIN for non-Nigerians. Non-Nigerians should carry MIN, migrant registration number. Once you see MIN, you know it's not in Nigeria.
Yeah, Rufai, this is a serious issue.
I'm very, very sad this morning. And see, I think the immigration officer should not sit down there with that air of triumphalism. Because in street parlance, this is bloody, bloody saddening in the first place. That the fact that people can just come and get our voters card. How many voters card of other ECOWAS countries do I have? And this happened. So the question is, how many much more people have those voters card that we don't even know of?
E don
Ṣebí ìlú wa ni àkókò máa sọ wọn ní gbọ́. Voters card tẹ́yìn wá tẹ́ ò rí ẹ o, òun náà wọ́n kọ́ lọ́ fi ń ṣeré yẹn lọ́ gbé wọlé láì ṣe any problem.
Burst to
Ṣebí àwọn tó rí nìyẹn, èyí tó kù tí wọ́n ti rí nǹkan.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti ní ayé.
Voters card problem, owó problem, gbogbo ẹ̀ owó. Ẹ̀jẹ̀ àti gbọ́ ilé náà títọ́rọ̀ wa lè dé Nàìjíríà.
Àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn, ojú gbogbo, ọkàn gbogbo tó ń rí mi wò níbi gbogbo, mo kí yín o. Ẹ káàárọ̀ níbi tí àárọ̀ ti mọ́, ẹ káàsán níbi tí ọ̀sán ń lù lọ́wọ́lọ́wọ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àjìdùndùn, ẹ kú ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Àkú ọdún, àkú ọdún, compliment of the season, àkú ọdún, ọdún 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìjọba òfò rẹ̀ ń ṣe fún wa lọ́wọ́lọ́wọ́. Àìgbọ́ búburú lẹ́nu alàgbà, ṣùgbọ́n ìta sọ iná àrọ̀ ọ̀rọ̀ mọ́. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà, ìjọba tó ń ní wá lára ayé wọn ò ní tòrò. Tí n bá ti ń ṣépè, ẹ pè mí sákìyèsí o, ìránṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ ṣépè o. Ẹ kíyèsí gbogbo ẹ̀yin ènìyàn, à ń sọdún lọ́wọ́. Ìkíní, scarcity of fuel, scarcity of money ló sì kejì, scarcity of PVC ló sì kẹta. Ta ni sọ fún yín pógun òníjà kó lórí ó di orí rẹ̀ mú o? Idà ń jò wèrè. Ẹ jẹ́ a máa wò láti Monday ká wò bí ó ṣe ṣẹlẹ̀. Awífúnni kó tó dání, àgbà ìjàkadì ní dádì wa Tinubu, brọ́dà wa Tinubu. Ǹjẹ́ ẹ mọ̀ tí mo lè sọ fún yín nínú ìwé Matthew, I mean Luke, sorry, Luke 5:3 and 4? Mo fẹ́ lo orúkọ yín yẹn ní àpèjá bó ṣe wà nínú Bíbélì. Yes, ẹ bá mi kà á.
Ó sì wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà.
Ó wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà, yes.
Tí ń ṣe ti Símónì.
Ó wá wọ ti Símónì yá.
Ó sì bẹ̀ pé.
Ó bẹ̀ pé.
Kí ó tẹ̀ sẹ́yìn díẹ̀ kúrò ní ilẹ̀.
Sún sẹ́yìn díẹ̀ kúrò nílẹ̀, yes.
Ó sì jókòó.
Ó jókòó.
Ó sì ń kó ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà. Bí ó sì dákẹ́ ọ̀rọ̀ sọ. Ó wí fún Símónì pé.
Pé.
Tì í sí ibú.
Tinubu tì í sí ibú, Tinubu tì í sí ibú, Tinubu tì í sí ibú. Wọ́n ń tì í lọ sínú ibú. Mo mọ̀ pé ẹ̀yin náà lọ́gbọ́n lórí.
Ẹ dẹ̀ lọ́pọlọ lóríṣiríṣi. Àkókò ti tó. Tó bá jẹ́ rere lẹ̀ ń ṣe, àkókò náà lẹ́ ó jèrè rẹ̀. Tó bá jẹ́ ìdàkejì náà ní àkókò yìí ni o. Bàbá wa Tinubu, ó wí pé tì í sí ibú kó sì kó àkópọ̀. Yes.
Kí o sì ju àwọn náà sí ìsàlẹ̀.
Ju àwọn náà sísàlẹ̀.
Fún àkópọ̀.
Fún àkópọ̀. Ṣé kí n mọ̀ wàá tàn yín? Àkọlé ọ̀rọ̀ mi sí yín ni wípé bàbá Tinubu, gbọ́ àkọlé yìí dáadáa. A ó mẹ́rin jọba, a ó mú erin jọba. Ní àkókò kan tá a wà níléèwé, bí tí wọ́n ti máa ń kọ́ Yorùbá, tá a ti gbọ́ Yorùbá ní ilẹ̀ Yorùbá lákòókò ìgbà yẹn tó jẹ́ ti àwọn Yorùbá, wọ́n á kọ́ wa ní ìtàn yẹn, ìtàn erin tó fẹ́ mú jọba. Wọ́n wá ń dárin fún un: a ó mẹ́rin jọba, ẹ̀wẹ̀kún ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba, ẹ̀wẹ̀kún ẹ̀wẹ̀lẹ̀, kún wẹ̀lẹ̀ kún wẹ̀lẹ̀, ẹ̀rẹ̀kún ẹ̀wẹ̀lẹ̀. Erin náà ń jó láì mọ̀ pé wọ́n ti gbẹ́ kòtò sílẹ̀, wọ́n tẹ́ni lé lórí. Ká tó dùn, ká tó mọ tó ń ṣẹlẹ̀, erin ti já sínú kòtò. Ó ti wà nínú kòtò, kò lágbára mọ́. Àwọn ènìyàn wọ́n sa gbogbo ipá wọn láti pa erin sínú kòtò. Jagaban, ẹ wá fura. Bí a bá ń sọ, kò sẹ́ni tí ò lọ́wọ́ ń bẹ̀ nípa gbogbo owó tuntun tẹ́ ẹ jọ kó pamọ́ látòrí ọ̀gá Buhari. Ìtàn ò ní gbàgbé yín lórílẹ̀‐èdè yìí. Kì í ṣẹ̀yin nìkan lẹ́ jìyà, tọmọtọmọ ni. Igbe mẹ̀kúnnù ń ta Ọlọ́run létí. Ó ní tí wọ́n bá fìyà jẹ mẹ̀kúnnù, tó bá ké pè mí ní ilẹ̀ náà, èmi ò tẹ́tí, èmi ò sì gbóhùn wọn. Àsìkò igbe mẹ̀kúnnù tó. Ọ̀gá Buhari àti èmi ò ní pè é ní Emefiele o, Efele, Efele lórúkọ rẹ̀ gangan ń jẹ́ ìwọ̀n Efele tó wà nídìí owó tuntun tí wọ́n tẹ̀ jáde pátápátá. Wọ́n kọ́kọ́ lọ settle àwọn bandit. Gbogbo owó old money tó wà lọ́wọ́ bandit, wọ́n lọ gbà, wọ́n kówó tuntun fún wọn. Gbogbo àwọn governor, ministers, tó fi dórí president, gbogbo owó tí àwọn náà load pamọ́, tó jẹ́ wípé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n jẹ nínú ẹ̀ kíkú tó pa wọ́n ní ọdún yìí. Wọ́n ti change gbogbo owó yẹn. Wọ́n wá ń da mẹ̀kúnnù láàmú. Wọ́n ní ká máa kọjá sí bank, ká lọ máa béèrè owó. Tó bá dé di ATM, wàá gba 10,000 lójúmọ́. 10,000 yẹn pẹ̀lú ìjàkadì, ẹni tó bá ní agbára gan, alágbára ní jẹun ta ló máa rí 10,000 gbà nídìí ATM. Ẹni bá wọnú bank, ah, ojú òde tìyẹ́ ẹ̀yin ìjọba, ẹ padà rìn òwò, tọmọtọmọ lẹ ṣòfò. Tí n bá ti ń ṣépè, ẹ pè mí sákèésí o. Ìránṣẹ́ Ọlọ́run kì í ṣépè. Arákùnrin àti arábìnrin, àwọn wọ̀nyí, Ọlọ́run máa gbaṣọ ògo lára wọn, máa fìyà jẹ wọn. Àwọn èèyàn wá bọ́ sí báǹkì, ọkùnrin kùnrin bọ́ra sílẹ̀ tán, kò sí nǹkan kan lára rẹ̀. Obìnrin bọ́ra lẹ̀, ó kù pátá àti bra lára rẹ̀. Ẹ mọ̀ tí ì rí nǹkan kan. Ṣé ìbò ó wáyé ní 2023? Ẹ̀jẹ̀ àjọ máa fojú wo. Gbogbo ẹ̀yin èèyàn mi, ọmọ ìyá mi gbogbo, níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí ní Nàìjíríà, lókè òkun, ẹ wá àsìkò tó Ọlọ́run gbọ́gbé mẹ̀kúnnù ádẹ́jà fún wa. Yẹn mo fi kìlọ̀ fún Yorùbá Nation lọ́jọ́ yẹn, tí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé àwọn ọ̀lọ́pọlọ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wà tí ọ̀lọ́pọlọ. Ẹ ṣe sùúrù, ọjọ́ ń bọ̀ tá a máa kọ́ mi. Ṣùgbọ́n mo gbọ́ Ọlọ́run gbọ́, kódà kò tí ì takòkò, torí tó bá takòkò àti su ẹnu òdì máa là. A ó mẹ́rin jọba, ẹ̀wẹ̀kún ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba. Ẹ kíyèsí o, ní ìrìn àjò Awólọ́wọ̀ sí Abíọ́lá, 30 ọdún, Abíọ́lá sí Tìísíbú, 30 ọdún. Ṣé wọn ní padà mú 30 years? Ṣé wọn ní padà mú 30? Àwa ò lè mọ̀ ẹni tó jẹ́ èèyàn rẹ̀ àti ẹni tó jẹ́ èèyàn ẹbí nínú yín. Wòlíì yẹn wípé, torí mi máa ń pè wọ́n ní wòlíì àbí wàlíì Ọlọ́run nílànà Mùsùlùmí. Ẹ̀dá yòówù tó ń ṣe èrè láyé, tọmọ ìfúnnu Ádámọ̀ ṣe pé fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún. Ẹ̀dá yòówù tó bá ṣe ìkà láyé o, tọmọ ìfúnnu Ádámọ̀ ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣépè fún. Lábẹ́ àkóso bí ṣe wù kó lè rí, a lè wò yín bí èèyàn re, tó bá jẹ́ pé iṣẹ́ ibi ń bẹ lọ́wọ́ yín, iṣẹ́ yín ni ó ṣèdájọ́ yín sà.
Àmín àṣẹ.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, Buhari àti gbogbo ẹ̀yin tẹ́jọ́ ṣèjọba lọ́wọ́lọ́wọ́ tí ara fi ń ni aráàlú, bí ẹ bá mọ̀tura bíntín, ẹ fìnira kẹ́yìn ayé yín, àwọn ọmọ yín máa jìyà. Ẹ má jẹ́ àtàrà wa mọ́ kọ́sàn mi pé bóyá èpè ni rárá àtọ́. The Book of Deuteronomy 28 from 1 to 13, ọba tó súre náà ló ṣépè. Láti 14 to the last verse Bíbélì yẹn, ègún ni fún wọn ní ilé, ègún ni fún wọn ní oko, ègún ni fún ọmọ inú wọn, ègún ni fún èso ilẹ̀ wọn. Gbọ́ mi dáadáa, tó bá wò pé sí ìránṣẹ́ Ọlọ́run máa ń ṣépè ní, kí ló dé tí Jésù ṣépè sọ́gi ọ̀pọ̀tọ́? Ó wá wí fún àwa tó ìgbẹ̀yìn ayé máa dé pé kọ́wé lára igi ọ̀pọ̀tọ́. Ní kúkúrú, ìmọ̀ràn mi sí gbogbo ẹ̀yin tó ń wò mí, ẹ̀yin olólùfẹ́ mi, mo mọ̀ pé kò sówó táwọn fi ránjẹ sílé, ẹni tó lówó kò rí gbà, ṣùgbọ́n wàhálà, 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 bí ọ̀rọ̀ Ṣàṣù ọmọ olórin yẹn, wàhálà ń bọ̀ o, ó ti dé o, ó ti ń kànlẹ̀kùn o, ó ti wà lẹ́sẹ̀ ṣòkòtò wa. Oníkálukú kó múra gírí. Àfẹ́ rí Sunday Igboho, afẹ́ rí o, afẹ́ ṣègbà o, afẹ́ ṣàwo, gbogbo àwọn tó ń fìdí fọ́gbá lórí tì í sí ibú, àfi kẹ́ ẹ múra o. Tí bàbá ọba padà wọlé, hey! Ajẹ́pẹ́ tẹ́ ẹfà tẹ́tẹ́ di kí ni ká sọ lórí ẹni tó lọ rìn ìhòòhò létí òkun, tó gbogbo ìgbé ayé ẹ̀ rìn ìhòòhò? Tí bàbá ọba lọ padà wọlé, àjẹ́ wípé àtẹ́ nítorí àwọn ará abílókè ọya èsúró ti pàdídà, ó ti fẹ́ lé ajá. Ránṣẹ́ Ọlọ́run ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Ire o, títí dìgbà tá a tún máa pàdé, ẹ wà ní àlàáfíà, kóníkálukú múra gírígírí. Tí kọ́fíù bá dé, ẹ jókòó lé yín kó légbélé.
Ẹ ṣé bàbá. Bàbá ní tí curfew bá dé, kóníkálukú kó gbélé ẹ o. Má lọ bá wọn jùkò lu army o. Fi army lẹ̀ kó máa lọ láyé títí ẹ, má bá wọn jùkò lu o. Fọ̀wọ́n náà lẹ́ẹ̀kan máa lọ, àwọn lọ́ọ́ ṣe wàhálà fúnra wọn, má yẹ kó wá forí ẹ fágbọ́n o. À ń sọ fún yín sí i o. Anyway, kàfélé.
We want them to stop doing election, but they
Kàfélé ṣe àkálẹ̀ ètò àwọn Biafra. Àánú máa dẹ̀ ṣe.
Insist in doing election. Look at them. As you can see, look at the decoration woman. We want them a lot, but they refuse. Where is your phone? You understand? We want them, but they insist doing election in Biafran land. As you can see what is going on here, we are scattering everything, trying to put fire on their seats, canopies, all their decoration. Put it there. Put everything in that decoration. Put them there. Yes, to put it fire. See, they insist of doing politics. Hey, go and put that generator inside that car. Go push it now, sharp, sharp. Eh? We want them a lot, but they refuse. As you can see, this is what is going on right here. We want to burn everything to show them that we say that there will not be election in Biafran land, and we are not gonna do election in this Biafran land. So that's it. We must do what we said. We are not going back anymore. And there is nothing that will make us to go back. There will not be election in this Biafran land. Look at the DJ. DJ, why are you doing election in Biafran land? Eh? Why did they ask you to come here and you came to do DJ in this place? Eh? It's what? Temptation. But they have been warning you people.
Àánú má ní ṣe mí because owó ńlá ló fẹ́ sùn dànù yẹn, which is not Not fear. It's not ẹ bá dẹ́rù bà wọ́n, you could have threatened them and let them go. Anyway, I'm gonna run up the program today. Thank you for joining. Gbogbo ẹ̀ tẹ́ join pàápàá, gbogbo ẹ̀ tẹ́ bá mi share, gbogbo ẹ̀ tẹ́ máa pàtẹ́ máa wò later. One mind, one heart. Stay in your house if you are in Nigeria. Don't cause trouble. Ẹ yé destroy mọ́. Ẹ̀yin ya ọmọ ayé ní tìrí. Àsìkò tó láti ná owó, kì í ṣe ẹnu. Owó lẹ ní láti gba D7 lẹ̀ àbí D10. Àwọn D10, D10 tó wà nínú ilé, wọ́n ní láti jáde ńbẹ̀. Ẹ owó lọ nídò, ẹ gbé owó síta kọ́ lọ́ba wọn gbà wọ́n sílẹ̀. Anyway, ẹ pàdé wa ní 7 p.m. ní alẹ́ yìí lórí World Media. A máa celebrate bàbá wa Bánjí Akíntóyè. Bàbá, happy birthday o, long life o and prosperity o. Mo kí yín tilétilé tí mo ti ń kó tokuntokun, mo ṣáà kí yín bó ṣe máa ń kí yín. Gbogbo ẹni tẹ́ ń share program mi, thank you very much. Gbogbo ẹni tẹ́ ń join wa, thank you very much. We really appreciate every one of you, but please let us do the right thing. Right thing ni pé Yorùbá Nation nìkan la ní. Wọ́n máa dìbò, wọn dìbò, kò kàn wá, kò kàn wá. Yorùbá Nation nìkan kan la fẹ́. Thank you very much and God bless you all. Bye.